Informant, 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 informant. Tọ́ba bá ẹ lálejò wá gbá bí epo. Tọ́ba bá ẹ lálejò wá lọ bí ọlọ. Tọ́ba bá ẹ lálejò wá yọ bí ọṣẹ. Wọ́n á wà lédè, alọ́ kọ́lọ́hún kígbe pé Ògúndá olórí olè ooo. Ògúndá bèdè olórí olè, olórí olè dé wọ́n bá nǹkan jẹ́. Ojú àgbà kò lè jójú àá o. Ojú àgbà kò lè jójú àá o. Kò sí kékeré ìrìn àjò, kò sí kékeré ìrìn àjò ká máa.
Wọ́n sọ fún mi ní mo gbà ìwọ ìgbẹ́ aṣọ lórí burúkú obìnrin ni ẹ pẹ̀lú gbogbo owó tí mo ná fún ẹ, gbogbo iṣẹ́ tí mo ṣe láyé mi láyé ọjọ́ mi, ìwọ ni mo ná fún. Àṣepé mo náwó ságbọ̀n ni ìwọ láti ọjọ́ yìí, àṣekọ́ tó ṣe eléyìí ìwọ last week mo máa ṣe gbálẹ́ fún wa àti ìyá ẹ̀ last week ni torí tiẹ̀ mi ní sùn lọ́sàn, mi ní sùn lálẹ́, mi ní sùn lóru, ìgbà iná ni máa tẹ̀ lórí tiẹ̀. Gbogbo nǹkan tó dára yìí mo ra ọgbẹ́ fún ẹ, mo ra aṣọ sí ẹ lọ́rùn. Kí ló fẹ́ tí mo ṣe fún ẹ? Kí ló fẹ́ tí mo ṣe fún ẹ? Ó wá bọ́ sí kọ̀rọ̀ yìí, kọ̀rọ̀ ló wà yìí tọkùnrin fọ́ tẹ̀ lára. Ìwọ máa jẹ́ mọ́lẹ́ ní sẹ́, máa jẹ́ kó mọ́lẹ́ yẹn tí mo jẹ́.
Boyfriend mi ni, boyfriend mi ni.
Ọ̀gbẹ́ni ní sùúrù.
Kí ló sọ? Kí ló sọ? Èmi kẹ́mi ní sùúrù, kẹ́mi ní sùúrù, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ó di ẹni sùúrù lọ́pọ̀.
Boyfriend yẹ ní ìwọ̀n fún wèrè báyìí ni.
Ẹ má lọ, ẹ má ti lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ó ti yálà yà ẹ.
Ṣé tèmi ti bá mi o? Mo ti rò pé mo fẹ́. Ọlọ́run kò rí bó ṣe wù.
Sọ náà pé kò sí báyìí máa ṣe ẹ̀fọ́ ìbòlò tó ilé ọ̀run àrùn gbẹ̀ṣà ni.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi.
Ìwọ pẹ̀lú owó tí mo ná fún ẹ.
Mo ní pàwọ́ fún ẹ.
Sùn lọ́rùn mọ́jú sórí tiẹ̀ náà ni. Wọn kò lè ní dáàbò ẹ̀kọ́ ńlá tó bá tún bẹ̀ mí máa pa ẹ̀ lọ́dọ̀ kí ló ń jẹ ẹ lójú?
Àjọ tó
Wọ́n ti sọ mí ní wẹ́rẹ́ gbòòrò olórí burúkú ni ẹ pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún ẹ ìwọ ọmọ yìí.
Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi.
Ẹ kí ló wí? Ẹ̀gbọ́n ìyálàjà ìwọ ni. Ìyá ìwọ ẹ̀gbọ́n ìyálàjà ìwọ ni. Wọ́n ní kọ̀m̀sì kọ̀m̀sà ìwọ iná ni. Ó fọ́ọ̀kì tìrí fọ́ọ̀kì àmọ́. Wọ́n ní fọ́ọ̀kì lọ́dọ̀ tèmi mọ́. Ìwọ.
Ẹ nídìí ẹ jọ.
Ẹ̀dùn àbúrò yẹ lẹ́yìn àbí.
Ó dáṣẹ́ mọ̀kọ́ ló ṣẹlẹ̀ yìí.
Kíni?
Pàtó wọn kọlẹ̀ síbẹ̀. Àwọn bíbù yẹn, àwọn ọmọ òtè yẹn, àwọn gáìsì yẹn. Wọ́n kọ́ wọ́n pè ta lélẹ́ ìta ló ṣe bí nànà mú ni. Ọmọ tí màá gbéra tán, tí mo máa ṣú ara mi tán, tí mo máa gbọ́kùnrin jáde báyìí. Ọmọ wọn fọ́ sára rẹ̀. Wọ́n rò pé olóyè ló ń ṣe lọ́dọ̀ mú òkú ṣáà ọjọ́ ta.
Ṣáńdì gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ tó bá jẹ́ pé mi tí mo fún ẹ lọ́wọ́, ó ti lọ fọ́ ẹ nà, ó ti lọ fọ́ ẹ nígbà tí mo fún ẹ lọ́wọ́ wá já, tí màá ti fún ẹ ò ní jára.
Àti pé wọ́n ló já mi àbí.
Bẹ́ẹ̀ni.
Kò sí wèrè.
Ẹ gbàgbé, ẹ gbàgbé, ṣé ọmọ mi olórí burúkú ni ìjà. Burúkú ló wà yìí. Ṣé iná ju òun yẹn lẹ́bẹ̀ẹ́ mo ní àbí sọ́ọ́nì kan lè lè kí ló wá ṣẹlẹ̀ bí? Báwo ẹ ṣe kí ni wọ́n wà ká jẹ́jẹ́ state ní.
Ẹ ó yá gbé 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 díẹ̀.
Wọn ò ní fọ́kẹ́.
Ó ti yẹ.
Tàbí fi yàrá yà wọn.
Nígbà tó ọ̀fẹ́ mú ẹ̀dẹ̀ sí nínú gbẹ.
Ó ti yẹ Ọlọ́run.
Ó dà ṣe mọ̀kọ́ ló ṣẹlẹ̀.
Kí ni?
Ó dà bí táwọn lọ lálẹ́ yìí lọ́wọ́ tó kọlẹ̀ sí àmàlà bẹ̀rù.
Ah, ó dà, ó dà. Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ̀rún.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Owó kan ni ó ti fẹ́ náà sí kò pa síbẹ̀.
Níbo?
Níbo yẹn ni ó ti fẹ́ bá yé àti yẹ jẹ.
Àwọn ọmọ wa kọ́ mẹ́kẹ́ mi sọ Spanish.
Tẹ̀bárí àti yẹ ó ti fẹ́ nà pa.
Bíbọ̀.
Níbẹ̀ yẹn.
Ọmọ ọgbọ́n ẹni ṣe níbẹ̀.
Ó ti ládùúgbò mi. Ládùúgbò mi. Ó já wẹ̀rẹ̀ orí ní sọ. Owó jà.
Láti bò ní kí ìsàlẹ̀ yẹn ajá kọ́lọ̀kọ́lọ̀ tí a fẹ́ kó fún mi ni.
Àbọ̀
Àlàyé dákẹ́, wọ́n ní wájú àwọn olóṣì kilẹ̀. Níwájú wa, àlọ́ máa pa ẹ̀ máa pa àwọn tó ní ẹni. Ló máa sọ́mọ rẹ̀ báyìí. Wọ́n á sí lórí burúkú làwọn tó ní ẹni. Níwájú èmi ṣáàjì ó sọ̀rọ̀, ó làwọn máa kú ni.
Ee, àlàyé ló ti já wèrè ni. Ìwọ́jà àwọn olùwà tó ti ń gbé bọ́ọ̀lù tó ń gbé bọ́ọ̀lù tó ń gbé bọ́ọ̀lù tó ń ṣépè fún ẹ.
Ẹ̀mí. Ẹ̀mí.
Ó já wèrè nílé rẹ̀ ní. Sùúrù. Olórí burúkú ni ẹni. Máa kú jẹ́. Máa kú ọ̀sẹ̀ rẹ̀ ni. Ọlọ́ṣẹ́ ojú olórí burúkú ni ẹni.
Ẹ
Ẹ calm down, ẹ calm down. Wá kí ló ṣe ìyá ẹ̀ náà? Ṣé olórí burúkú ni ẹni? Ẹ kí ló mọ̀ lè ṣe pé tó fi ṣe báyìí? Ṣé olórí burúkú ni ìyá ẹ̀ ni?
Ọmọ ẹlẹ́mí ni, mo ti náwó, mo ti ná akọ. Gbogbo kan ni mo ṣe fún láyé mi. Ẹ wò, tóoru tọ̀sán ni mi kì í máa sùn. Torí ẹ náà dẹ̀ ni. Torí ẹ ni mo wá ka mọ́ ìgbà yìí. Ó fa ẹlẹ̀ pẹ̀lú ọmọkùnrin kan yẹn wá fọ́ tẹ ara.
Ẹ̀yẹ́ ló ṣe wá fẹ́ kó fẹ́ pa ábì. Ìyẹn ló ṣe wọ́n bá balẹ̀ ìjọ ló ṣe báyìí àbí.
Ó sọ fún mi sì gbẹ ti ṣe torí mọ́ nìyẹn.
Àmọ́ tí ní lọ́kàn ọmọ mi
lọ́kàn. Bàbá lórí burúkú ni ìjà ìjà ó ti ní kí ni lọ́kàn wá ó sọ fún mi sì pé ó sì sọdá orí ẹ̀. Ó sì lọ sọ nǹkan orí ẹ̀.
Ṣé ń dájọ́?
Ẹ̀ ni wọ́n sáré ṣe é báyìí àbí.
Àwọn òtí ẹ̀ sì fẹ́ sílẹ̀ bá aṣọ ọ̀rọ̀ ẹ̀.
Wọ́n ṣe sọ bẹ́ẹ̀ rí ẹ̀.
Máa bọ̀ ó lè fà
Wọ́n sọ ìjà rẹ̀ ní ọ̀bọ̀. Wọ́n sọ àwọn ẹgbẹ́ bá lọ ṣe lè ṣe. Wọ́n bá nìkan.
Kí ló ṣẹlẹ̀?
Fún mi ò ṣe èrè. Ó yà pọ̀ sí lọ́rùn.
Mọ̀ ń fi ẹgbẹ́ bọ́dí yín, ẹgbẹ́ bọ́dí yín.
Ó máa wá ló ṣẹlẹ̀ ní.
Dìde. Mo ní kò jíjọ ṣí eré.
Tí a kó sàpá ìlọ sàpá ìlọ.
Ó yà lọ́wọ́ àlá rẹ̀. Àpò ẹ̀ ló wà lára.
Ó yá kúlẹ̀.
Kéjì náà ni, kéjì ni.
Báwo ṣe dáadáa bó ṣe.
Ṣọ ọ̀gbára tó wà tó kú ní ìṣá ẹ̀.
Alágbára mi dọ̀lẹ́ o.
Èlò èlò ogún ló wà lórí. Ogún ló wà lórí. Kó fọ́ bẹ̀rẹ̀ yẹn.
Ee ọmọ ẹlẹ. Ó yá gbà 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 gbà.
Ọ̀bárí wá ìjọyà dìde. Ọmọ ẹ̀ṣẹ̀ ya bàbá yìí.
Ó yá lẹ́tọ̀ ní ẹ tẹ̀lé. Ó yá lẹ́tọ̀ ní ẹ tẹ̀lé.
Lórí burúkú ọmọ. Lórí burúkú. Yàyà.
Pẹ̀lẹ́.
Màmá.
Ìwọ gan ò kí wojú rárá kí ló ṣe
Wo màmá ẹlẹ́dàá ló fi yà jẹ́ má kà á rárá. Ìgbọ́dọ̀ kan máa ṣe é sì ni pé máa ṣe kí ló máa wà ká jẹ́jẹ́ tẹ̀ láwà.
Ó yá ó yá sáìláì. Wàá ṣe báyìí, ọ̀yá máa rìn. Wàá ṣe bí àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbé. Ó yá catwalk.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ màámi ọlọ́run fàyè ẹ̀jẹ̀ ìyá ẹ̀ ọlọ́run.
Ṣẹ́rí ẹ̀yin tèmi níbi bí ìlẹ́nu gbogbo nǹkan kí nǹkan tẹ bá fẹ́ mu tẹ bá fẹ́ jẹ on my bill ẹ order anything lẹ́nu a máa jáyé kú ni.
Mi gbọ́.
Ó gbọ́ mi dáadáa.
Bèbè wá dúró náà. Mo kàn ní tó kàn ń pàṣẹ wọlé tó kàn ní kẹ́bìtì máa wọlé ẹran dídín ní gbogbo ẹ̀yìn. Wá sí páìpù bẹ́ẹ̀ ni àbí tó gbowó gúrú mi ni torí kò yé mi lásán.
Sórí láàrin ìṣẹ́jú 5, 5 minutes péré ó máa tó yé yín ẹ ṣáà máa ṣe fàájì lọ́n tí.
Béèrè kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ ìyá mi ọ̀rẹ́ la pera wa tẹ́lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ tó bá ń lọ dídán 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 bẹ̀ já wa tán káwọn bó ṣe ń ṣẹlẹ̀ káwọn bó ṣe ń lọ gangan.
Ó dàbí mi ọkọ jí kọ́ọ̀lù olórí burúkú ló jí.
Ó ní ẹ lónìí bò ní ìyá ẹ wà fún ìyá mi wà ní ó ń sùn lọ́wọ́ olúwa ni ó dáa kí n máa bọ̀ kí n máa bọ̀ ní kí ló ń ṣẹlẹ̀ gángan. Ó ní ẹ òun ṣẹlẹ̀ kí n jẹun sí òun lọ kí n ṣẹ́ ní àmú ní ẹ mo ní kò sí wèrè pé máa gbórí wọlé wọ́n mọ̀ pé àtẹnu ní mí náà máa gbórí wọlé so kí ló ṣẹlẹ̀ gángan bí báyìí.
Àwọn òwe tí kò sí wèrè èrè ló pàṣẹ.
Ṣé ìtẹ̀mú yẹn ti tó yín ṣá?
Ó ti tó wà tó wà ó tẹ̀ sáwọn ẹran dídì.
Òbí mi ò kọ́ aláì gbígbẹ́ ní wá ní Ọlọ́run.
Olórí burúkú olè àtẹnu.
Ọlọ́run.
Mi fọ́ o. Yé!
Àwọn ló fà mí wọlé yìí.
Yé!
Mo lọ ti wá.
Ah! Bọ́yì.
Iṣẹ́ ìta o.
Bọ̀bọ̀ yìí náà mi pa ni ṣá. Bọ̀bọ̀ yìí dùn tí ò dáa. Ọlọ́run.
Hello.
Ah, hello.
Hello.
Fine boy.
Ah!
Bàbá mi, bàbá mi, sílẹ̀, bàbá mi.
Bàbá mi, bàbá mi, Ọlọ́run ṣe é wà jẹ.
Ah, kí ló ṣẹlẹ̀ lórí?
Ilẹ̀ máa pass ma ọkùnrin bí àpáta a man nobody can bullshit. Bàbá àwọn tọ̀ìtọ̀ì jẹ́kọ́ tọ̀ìtọ̀ì lọ́tún kọ́tún tọ̀ìtọ̀ì lọ́sì olúwa mi tó àlà o.
Jókòó. Oh, ladies.
Bàbá o.
Mo ti rí bójú tí mò ń wò yìí tó ń ṣojú rádaràda. Ojú tó yé kébù. Ẹ̀yin yàtọ̀ sáwọn Sunday school.
Ah, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Àwọn tó ṣe tẹ̀lé ní pàkànmọ́ra lónìí.
Àríra wa, ká kàn bára wa ṣeré díẹ̀. Bọ̀ mo fẹ́ kẹ́ ṣe yàrá, kẹ́ ṣe yòlò. Ẹ jẹ́ nǹkan tó wù yẹn pa títí rẹ̀.
Ẹ ò bébì lórí gbàtẹ́mi àti ẹ bá sọ̀rọ̀ lórí fún mo rò pé bára àwọn bọ̀bọ̀ tó bá jẹ́ pé fíltà lọ́ máa fi ń gba gbogbo píkṣọ̀ wọn jẹ́ lórí Instagram. Ajé òdùn tó yìí, wàhálà èmi fọ́ fún ẹ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọkọ rẹ̀ bẹ́ẹ̀ o, ọkọ rẹ̀ bẹ́ẹ̀ rí pé ó dùn ni, ó dùn síbẹ̀.
Ṣé tí ẹ rí, ẹ jẹ́ ká ṣeré ọwọ́. Ká gbà pa ṣe mọ́ra àbí? Ẹ̀yin mẹ́rin àbí? Àṣàkẹ́, tábà ti ṣetán bí, má jẹ́ kó pẹ́ rárá. Bá mi fún wọn ní 100,000.
Mọ́fọ́ aláyé ẹni sùn 100 owó kí.
Wọ́n fi ṣòwò pamọ́ra owó káàdì.
100 100.
Honestly.
Thanks for coming.
Ọlọ́run.
Bàbá mi ṣẹlẹ̀ lọ́la.
Bàbá mi gbọ̀ 100 bay 100 bay àlàyé mi Ọlọ́run mo kó ẹ̀jẹ̀ mo láì gidi gan kà bá gbọ́.
Ààrẹ bèrè wá ò jẹ́ kó rí ẹ pé mi láǹkùtà bá dé yìí o. Ah, ókè bó ṣe wà yóò ti má rí. Ó mọ̀ kó tó máa ṣẹlẹ̀ kò bá mi pé bàbá rèébé àti ìyá rèébé kọ́ fún wa lọ́jọ́ introduction ló bá tán.
Ọgbọ́n òde calm down, kí ló ṣe? Ṣé wọ́n mọ sí rèébé ni àbí wọ́n pop sí rèébé? Ẹ o bébì sórí tó bá jẹ́ pé tẹ́lẹ̀ ni o kò fẹ́ wá ṣe one touch kó sá lọ. Èmi rèébé mo rẹ́ láti fẹ́ ẹ tán. Kò síbi tèmi lọ, yíba lè máa kú sí. Ọlọ́run máa ń lè jẹ́ kí Mario sí bẹ́ẹ̀.
Rebe.
Ẹ mi ti máa rí.
Yàmánì ó ga orí tó jọwọ́ ẹ̀
lọ. Bèrè gbẹ́ mi o.
Àìdárí.
Ó dáa, ṣé kí n wá sọ tuntun?
Kí ló tún dé?
Ẹ jọ kí lọ́jọ́ òní.
Ẹni Monday.
Ní Wednesday, Wednesday.
Monday. Àwa aṣọ lórí burúkú gbogbo yìí, èyí ní Friday.
Wednesday lèmi ara ayé jẹ gbàgbé ní Wednesday.
Ẹ farabalẹ̀, kí ló ṣe ìtẹ̀lẹ̀ lọ pa ẹ calm down, kí ló ṣẹlẹ̀ gangan?
Ok, màámi ká gbà kó nínú wẹ̀.
Èmi ni mo ráì.
Ojú òní tiẹ̀.
Àṣẹ bàá mi.
Ṣe rí, for the next 6 months, ẹ jẹ́ ká ṣe báyìí. Every Wednesday of the week, màá máa fún yín ní 100 100.
Abẹ́jàmù. Bẹ́jàmù.
Àlàbí ọgọ.
Bóòní.
Dáadáa ni.
Ẹ mọ̀ káàbọ̀.
Àwa nu.
Ṣe é nípa.
Àdúpẹ́ àdúpẹ́ àdúpẹ́.
Ṣe é pọ̀bọ̀kún.
Ẹ apá.
Ọ̀wẹ̀rẹ̀ ń kọ́.
Ó yá máa bọ̀ máa bọ̀ máa bọ̀.
Ṣé pàgbódò.
Ó yá máa bọ̀ máa bọ̀ wá pàdé mi.
Ẹ irọ́ ọmọ pé mi èèwọ̀ mi níjọ́ Jímọ̀.
Ọ̀lẹ́ ìjọ wo ni wọ́n ń wọ mi?
Wo bí àlejò ń béèrè rẹ o.
Ta ni?
Ọmọ rẹ ó ti gbé èbó wálé o.
Èwo?
Ọmọ rẹ last bomb ẹ ó ti gbé èbó wálé o.
Last bomb. Èwo ni bọ́ǹbù?
Ẹ Bọ́n àti bomb méjèèjì kankan náà ni.
Àbí last born? Ìgbà tó kàwé last born ni wọ́n àbígbẹ̀yìn ni wọ́n ń pè ní last born. Bọ́ǹbù nìyí tí pààyàn. Àwọn ọmọ mi àbígbẹ̀yìn àbí.
Ẹ ọmọ rẹ àbígbẹ̀yìn ó ti gbé èbó wálé ṣé ló pupa wẹ̀ bí ọ̀lẹ̀ àwẹ̀.
Irọ́ o.
Wọ́n ń béèrè ó ti dúró ti pẹ́ ìwọ orí ọ̀dà pọ̀ wà nínú omi lọ́nà tó ohun mi ò tó ọ ni.
Ẹ̀dọ́ àwọn wádà.
Wọ́n ń bẹ ní kótébè ń bẹ òun mọ̀ bọ̀. Wọ́n wà ní kótébè.
Ọ̀dà mò ń bọ̀. Tí ẹ pàdé mi.
Wọ́n ní lè wọ omi lónìí àṣẹ sọ fún ọ ní sẹ́kọ̀ọ́ tuntun pa bàbá yín ni.
Ó dà dúró dúró ẹ dúró dè mí jẹ́ ìyanjú kínní dúró dè mí jẹ́ ìyanjú ẹ̀.
Wọ́n yanjú kankan mọ́ gbàgbà wọn lẹ̀ mọ́ bọ̀.
Ẹ àní dúró dè mí kí ló dé gan báyìí o tẹ o ní sùúrù ẹyọ kan.
Wọ́n jẹ́ káwọn ọ̀bọ̀ fún wọn bọ́ sódò padà o.
Irọ́ o.
Wọ́n jẹ́ wọn bọ́ sódò padà láì mutí lálẹ́ yìí o.
Ṣé ìwọ ló fẹ́ tí wọ́n padà sódò? Akúni mo ikú ní kò pàdé mi o. Kí ló dé? Ṣé wàláì ò ní jẹnu ẹja yìí Ọlọ́run ọba ń gbọ́.
Mo ti gbọ́ sámọ̀ bọ̀.
Wàláì ò ní ẹyọ kan ò ní jẹ.
Mọ̀ bọ́ ń ta.
O lè wá gbà ṣé o lè wá gbà.
Ẹ wọ́n ti tutù tẹ́lẹ̀ ṣé kémi náà tún tutù ni.
Wèrè wèrè lórúkọ ẹ wèrè. Ṣé wá gbà.
Má mọ̀ bọ̀ ta má mọ̀ bọ̀. Gbà wọn bá bínú lọ ní ìsìn òkúkú rè borí láyé ẹ̀ náà tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀.
Adúpẹ́ fọlọ́run. Kíni tó o ṣì rí.
Bá ń gbé jájáre.
Orí ẹ̀ burú ni tí bá dá àwọn bojú ẹ.
Sájà lọ.
Nǹkan lè mọ.
Ó lò sí.
Nǹkan lè mọ bí ẹni pé ọlọ́ọ̀rẹ́ ẹja lódò ni.
Irọ́ ọ̀bà.
Ọlọ́ọ̀rà lódò ni àbí?
Ilé ìyá aláya ẹ̀ mo ti pa.
Ọlọ́run kan ló fún ọ lẹ́jà òun pa.
Ilé ìyá aláya ẹ̀ mo ti pa.
Sọtọ sórí nǹkan. Orí àwọn èèyàn pẹ̀lẹ́ ẹlẹ ẹ wà lè gbé àga, ó yẹ kẹ́ ẹ ti gbàgà kẹ́ ẹ fi jókòó wà. Yé.
Ọmọ Akin, bó o ní?
Kẹ́ ẹ ti gbàgà.
Fine, sir. Bàbá mi last born.
Ó yẹ bá ti gbàgà kẹ́ ẹ fi jókòó.
Ọmọ ajílàlá ọ̀ṣọ́.
Ẹlẹ ẹ pẹ̀lẹ́
Daddy last born.
Ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin.
pẹ̀lẹ́.
Bàbá mi last born.
Ṣé mo sọ fún ọ?
Ẹ kí ló dé? Kí ló dé? Òun ló sáré wá pè mí. Kí ló dé?
Àbí Ọlọ́run ló rán wa.
Ṣé bó bá sì dúró sílé bí lè nù ń bọ̀?
No, daddy, kò rí bẹ́ẹ̀ o. Ṣebí ìyàwó mi ló sọ pé òun fẹ́ meet daddy mi. Mo dẹ̀ sọ pé pẹjapẹja mà ní daddy mi o. Ó wá ní òkè ibi tí daddy mi gan ti ń ṣiṣẹ́ yẹ lòun ti fẹ́ wá bá daddy mi. Làbá débi.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ọlọ́run.
Ọmọ yìí mọ̀ rẹwà o, àfi bí àwọn ṣàìní.
Ọ̀lẹ́yìn. Wo sórí ẹwà rẹ ò ní sá.
Àmín.
Pupa rẹ yìí kò ní padà di dúdú.
Àmín.
So wá rí àwọn kan ìgbàgbọ́ wọn ni pé béèyàn bá ti pupa, wọn ò bíire kó lọ nú omi àbí kó lè etí odò, yóò bódò lọ, yóò yọ bá mọ̀ mi wọ̀ta kejì ẹni.
Irọ́ ni àwa ń lọ, àwa ń dé.
Ò ní bómi lọ, ò ní bódò lọ lágbára Ọlọ́run.
Àmín.
Àmín. Béèyàn ṣe lépè, béèyàn ṣe lépè kò lè má wa.
Pẹ̀lẹ́.
Àwa ń lọ, àwa ń dé. Tó ti yé?
Bẹ́ẹ̀ ni wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀.
Ọmọ rẹ wà o. Irú ọmọ yìí kọ́ lè yàn mú wá sétí odò ọmọ tó àfi bí ṣáínì. Àfi bí ṣáínì.
Ṣé ẹ̀rọ abẹ́jà mú yín gan?
Ó lè ní wọ́n ọmọ yẹn, ó lè èmi lọ́ọ́ jọ.
Ó lè pààyàn.
Ó lè ní wọ́n ọmọ yẹn, ó lè ní wọ́n.
Èmi sọ fún ọ, mo ní èbó lọmọ ìmú wálé.
Èmi ló fi jọ.
Ẹlẹ́ ṣe rí last bomb yìí gan?
Aya mi.
Ẹlẹ́
Bí ìyá rẹ̀ ṣe rí nígbà tó wà kékeré, bó ṣe rí náà ni. Wàláì, orí òpó náà báyìí ló ń gbà lọ́mọ orí lẹ́fàṣẹ́ ni. Ó dà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ọtẹ lọ́rùn lè wà.
Ẹ wò, Ọlọ́run ṣe ìyanu.
Èso sì níyà yín.
Ẹja rè n tó wá kù lórí ẹja yìí báyìí ni pé kí n rọra yọ àwọn èkúyà tó wà ń bẹ̀.
Daddy. Daddy, àwọn kọ̀ọ̀kan ṣì ń mí nínú ẹja yẹn o.
Ńgbà tá a yìnbọn fún ó gbọ́dọ̀ mọ mí ìbáwọn la fi kó àlù wọn pa.
Àbí
Ó nígbà tá a bá tọ̀bẹ bọ̀ ọ́nú tá a kó fún jáde kó tó kú.
àbí ọlọ́mọbìnrin ò ní sórí burúkú láyé ẹ̀.
Àmín.
Èṣù ẹsẹ̀ ẹsẹ̀ èṣù tí ìyá ọkọ àtìyàwó kò ní yà ìwọ àti last bomb.
Alábí.
Ìwọ àti last bomb ẹ lọ́ra yín gbóni.
Alábí, Alábí.
Ẹ bá wá ní kẹ́ ẹ mẹ́jọ ṣe. Tó bá lodò kò ní dé. Tó bá lọ núgbó kò ní bọ̀.
Alábí ọ̀gọ̀.
Tó bá lọ ọjà yóò parẹ́ mọ́jà ọ̀sán ọjà ní ọ̀pá.
Alábí ọ̀gọ̀, Alábí ọ̀gọ̀.
Ẹ bá ní kẹ́ ẹ
Jẹ́ àpàdé lọ́dọ̀ yàrá mọ́ lálẹ́.
kémi ọmọ lọ.
Ẹ dúró sá, ẹ jẹ́ kí n fún yín lówó mọ́tò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Torí èmi fẹ́, mo fẹ́ tọ́jú wọn. Tó ti gbọ́?
Orí àdúrà tinúwá ni ọmọ kan ń ṣe náà ni. Ẹ ṣeun, o
Kí ni ẹ?
Ẹ ṣé gan sá.
ṣeun gan, o ṣeun, o ṣeun.
Kí ni?
Àmọ́ rí yín bá.
Alábí, wá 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 wá.
Mo rí ọ̀nà, mo rí ọ̀nà.
Ṣé ò yá wèrè?
Kí ló ṣe?
Èdè mú ọ ni.
Kí ló ṣe ọ?
Orí ẹ̀ yìí ni.
Kí ni ṣe ọ? Kí ni ṣe ọ? Sọ ọmọ ká mọ̀ fa wèrè lójú àwọn ọmọ ni.
Èló ló fún?
10,000.
Yéé!
Ó ti pọ̀ jù.
Alábí, 10,000.
Ẹ kí ni torí 10 day? Ẹ kí ló ṣẹlẹ̀?
Alábí, 10,000.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí 10,000? Ó ti pọ̀ jù tójú òrìrì ni.
Ìgbà tó dún pọ́ngún àwòdìmọ̀ bára.
Ẹ kí ló fẹ́ gangan? Kí ló fẹ́?
Bá a ṣe ṣe la ṣe ṣe.
Bó la ṣe ṣe?
50-50.
Ọlọ́mọdé máa ràn rírẹ̀. Ṣé ìwọ ọmọ yẹn
Ó ṣe kò ní dà fún ẹni. Ó ṣe èrè ni.
Daddy, no, ẹ ní.
abẹ́jàmù mọ́jọ́ mọ́ fa wèrè abẹ́jàmù, abẹ́jàmù, abẹ́jàmù,
Kí ni? Ó ṣe èrè ni.
Ẹ má jà.
abẹ́jàmù, abẹ́jàmù.
Kó owó ọwọ́ ẹ̀ fún mi o.
A ní kẹ́ fi wọ́n sílẹ̀, má bá wọn jà.
Mọ́jọ́ ya wèrè fún ọlọ́jà àwọn ọmọ.
Kó owó ọwọ́ ẹ̀ fún mi o.
Mọ́jọ́ ya wèrè fún ọlọ́jà àwọn ọmọ wa.
Kó owó ọwọ́ ẹ̀ fún mi o.
Mọ́jọ́ ya wèrè fún ọlọ́jà àwọn ọmọ wa.
Daddy last born. Daddy mi.
Ẹbílẹ̀ ẹbílẹ̀ ẹjọ́ bá mi jà.
Irọ́ kìí ṣe lórí eléyìí.
Mo ń bá yín sọ̀rọ̀.
Ẹjọ́ kìí ṣe lórí eléyìí.
Ẹjọ́ bá mi jà lórí owó.
Ẹ wojú mi, ẹ wo last born. Ẹ wojú last born.
Gbóná torí pé o mú yàn wá bá mi ọmọ mi.
Daddy.
Ẹjọ́ bá mi jà lórí owó.
Ọmọ gbàgbẹ́ tẹ́lẹ̀.
Daddy, ẹ fi wọ́n sílẹ̀, ẹ mo máa.
Papi last born.
Daddy, a ní kẹ́ fi wọ́n sílẹ̀, mo máa fún yín lówó tó pọ̀ jù.
Daddy last born. Daddy last born. Daddy last born.
Daddy.
Papi last born. Papi last born. Papi last born. Papi last born.
Daddy,
Daddy last born. Daddy last born.
kẹ́ fi wọ́n sílẹ̀, mo máa fún yín lówó míì tó pọ̀ jù yẹn lọ.
Ẹ wojú mi, ẹ wojú mi, ẹ wojú mi, ẹ wojú mi. Ẹ ṣe báyìí, ẹ wojú mi.
Ẹ jẹ́ kó máa lọ, ẹ má jà, ẹ ní láti jà.
No problem. Ẹbílẹ̀ ẹjọ́ tẹ̀lé lọ́rùn. No problem, no problem.
Okay.
Jákàlejò ọlọ.
Okay.
Jákàlejò ọlọ.
Okay.
Láti kékeré lèmi àti ẹtijọ́ mọ́ fà.
Yes, àfàdọ́jú alẹ́ ni.
Ọwọ́ ajẹ́ pé lójú àwọn ọmọ wa. Last bomb.
Sir, sir.
Last bomb.
Sir.
Mọ́ dà sí mọ́.
Okay, sir. Yes, sir.
Láàrin èmi àti ẹ sọmọ pé láti kékeré àti ọmọ jọ ń fa wèrè.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tábà para wa lórí ọ̀rọ̀ tẹ́ńdé yìí.
Inú Daddy.
Díẹ̀ ló kàn kò ní lọ́ máa lè. Ó
Daddy
Ẹ ṣé gan sà,
sòrí
last born. Ṣebí
àmín.
ayé rẹ̀ ò ní bàjẹ́,
mo ń bá yín sọ̀rọ̀.
Àmín.
ò ní sórí burúkú. Etí ò lè ọlọ́ọ̀dì ọmọ wa yìí, Ọlọ́run ní jí orí.
Ẹ ṣé sir.
Àmín.
Last bomb yìí lẹ́jọ́ fẹ́ra yín pẹ́.
Alábí, Alábí, èdí mú ọ o. Àṣàṣì mú ọ o.
Daddy, ẹ má bínú, ẹ jẹ́ kó máa lọ.
Ọ̀bọ yìí jèrè lẹ́yìn ọkọ̀. Wàlẹ́ owó tó gbà yóò ní jèrè ẹ̀.
Mo máa fún yín lówó tó pọ̀ jù yẹn lọ, ẹ ní láti bá wọn jà.
10,000 mọ́ ni.
Papi last born.
10,000.
Wèrè lẹ́sùn mú yín wá 10,000.
Ẹ àwa la ní kán wá bá yín.
Tó jẹ́ pé bàbá jọ gba 500 àjọ ń pín ní.
Papi last one. Ah, you know.
Mọ wíìkì mi, mọ dọ́ọ̀lù mi jàre, ọmọ bóyá máa ń dọ́ọ̀ mi láìkẹ́ ọlọ́ mi láìkẹ́.
You know. Papi last one.
Ó dà, ó dà, ó dà. Ètò wa wà níbẹ̀ ni pé bó la fẹ́ ṣe o, ṣé ká máa lọlé?
No, ẹ jẹ́ ká dúró síbí báyìí, mo láì bí mo ṣe ń rò mí ni.
Ẹ ọ̀yá jókòó, ẹ ọ̀yá jókòó.
Ẹ ṣe sá.
Ẹ tó wá wà níbẹ̀ ni pé ẹbí iṣẹ́ òpẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ ẹja yìí jẹ́ kí mi gbé wọlé kí n yanjú ẹ̀, bó jẹ́ gàárì ló fi mu. Wàá mọ̀ pé o wá sọ́dọ̀ bàbá ọkọ rẹ̀. Ọ̀gbẹ́ni láíláí ká má rí ni Paul wí.
Papi last one. Eh? Ah ah. Papi last one.
Ìyàwó ẹ̀ ló ní ká má rí ni Paul wí.
Hey! Oh my God! Ah! Daddy ti fọ́ ní ju o.
Ah ah. Ọ̀fọ̀ ni kẹ̀. Tó bá rí mọ́mì mi ńkọ́, sórí dádì mi àti mọ́mì mi, àwọn ní TV screen mi, sórí tí bá ti rí wọn tán, wo gbogbo ohun tó ń ṣe mí ti tán o.
Really?
Comedian ni wọn àwọn méjèèjì.
Wọ́n tún jà nítorí 10,000, wọ́n ń bọ̀ rẹ̀ wọ́n jà.
Don't very soon you will meet them. Ọ̀fọ̀ ni jù.
Oh, I'm so happy to meet him. Ẹ̀rù ń bá ìbóyá ẹ̀gbọ́n mi ò ní láì.
I swear down.
Àbúrò ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀.
Hello, sir.
How are you?
Fine, sir. Sir.
Àjọkẹ́. Ó ń jọ pé tó ṣe sọ̀rọ̀ arákùnrin yẹn yìí ni mo ṣe ń bá. Mo ń rí i pé gentle guy ni lóòótọ́. Are you sure you're a gentle guy?
Yes, sir. I am, sir.
Are you sure?
Very well, sir. Very sure.
And that's good. Torí mi tó ń wo iná gentle guy ni mí. Nǹkan tó dẹ̀ lè fi enjoy family nìyẹn.
Yes, sir.
Ṣé wàá rí Àjọkẹ́ tó ń wo lẹ́gbẹ̀ẹ́ yìí? Tó bá ń gbọ́ má fìyà jẹ o, má fòṣì ta, ẹ̀yin jú wa ni o. Nǹkan kan gbọ́dọ̀ ṣe sórí nínú tó bá ń tọ́jú Àjọkẹ́, wàá máa rí dùnú àwa náà. Nítorí tó ṣe wà yẹn ọmọ ọlá ni. Fine, mo mọ̀ pé ìwọ náà ò bàjẹ́ lọ́mọkùnrin o. Mo dẹ̀ mọ̀ pé ìwọ náà ń ṣe dáadáa. Ṣùgbọ́n káfẹ́ ọwẹ́wọ́ nígbà míì òun lọ́wọ́ máa fi ń mọ̀. Tó bá ń tọ́jú àbúrò mi, àwọn nǹkan pọ̀ tá a lè ṣe fúnra wa. Okay?
Yes, sir.
Be a gentle guy.
Yes, sir.
Tí n ṣe rí ẹ yìí náà bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́ o.
Yes, sir.
Má pretend fún mi, okay?
At all, sir.
So, yàtọ̀ sí mímu, kí wàá ní nǹkan tó máa like láti jẹ?
Anything tẹ́ bá fà mí, sir.
Anything.
Yes, sir.
Okay, Àjọkẹ́ jẹ́ kí n change ká white tree kan wọ̀.
All right.
Are you cool?
Yes, sir. Very well, sir.
I'm coming there.
All right, sir. Baby, you know that be heartbeat. I swear to God, reggae ló ní kò ní blues rárá.
Last one. Last born.
Sir. Sir.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń dá ẹ dúró látẹ̀kùn? Mo dẹ̀ ń wò pé ó yá, ẹ máa kanlẹ̀kùn, ẹ máa kanlẹ̀kùn mi rẹ̀ anybody kó kanlẹ̀kùn ni mo ṣe bọ́ta.
Ẹ̀gbọ́n, Adéjọkẹ́ ni o.
Kí lè ṣe?
Mo sọ fún yín pé kó lọ sanra látàárọ̀, kó dẹ̀ change. Ẹ wò ló ń dá mi dúró, kàn sọ pé ó rẹ̀ òun, ó rẹ̀ òun ni.
Irú pàrọ̀ ò lélẹ̀ báyìí. Ṣé bí mo ti sọ fún yín pa máa gbéra ńlé tó bá di 10 and lọ club. Ẹ wà ní Jọkẹ́ tó ń dá ẹ dúró. Jọkẹ́ náà dà? Ah, ọ̀nà nìbọn. Ń gbọ́ àbúrò ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀gbọ́n ẹ̀, orun ń kùn mí, mo ò ní lè tẹ̀lé yín, gbogbo ara ló ń ro mí.
Baby, let's go now.
Baby, I'm not going. Ó rẹ̀ mí.
Last born.
Sir.
Èmi ò ṣe mọ Jọkẹ́ mi kò fẹ́ sọ fún tẹ́lẹ̀ ní kò ń rálẹ̀ sójú.
Ó mi.
Jẹ́ káwa lọ ká lọ jayé ń tiwa, ok? Màá máa dúró díẹ̀.
Okay, all right, baby, don't miss me, okay?
All right, darling, take care of you.
All right.
Ẹ má pẹ́ o.
All right, all right.
Ẹ take care ara yín.
Wọlé dé,
Tó bá ti gbórí sókè parẹ́, ikú ni o.
lóhùn kígbe, Ògúndá olórí olè o. Ògúndá dèdè olórí olè.
Last born.
Má yà lé mi
Dìde sókè ní tí ẹ já lọ.
Ó lè gbórí sókè o.
Last born, follow me.
lálejò.
Orí ẹ yìí ni mo ní kó tẹ̀lé mi. Kọjá báyìí kó tẹ̀lé mi jọ. Má bọ̀ ń bí. Sọdá wá báyìí, kí ló ṣe ẹ tó ń ṣe bárabàrà?
Ká má pàṣẹ wọn.
Ìbòjú ẹlẹ́gbẹ̀gbẹ̀.
Tẹ̀lé mi, last born.
Fọ́ọ̀nù ẹ̀ àbúrò kò sórí tẹ́bù.
Tẹ̀lé mi.
Mo fẹ́ pààyàn kan kí ló kúrò mi lè lórí.
Tẹ̀lé mi o.
Kúpà lọ́rùn ẹ̀ kò sórí tẹ́bù. Owó ọwọ́ ẹ̀ kò sórí tẹ́bù.
Ee,
Ọwọ́ dẹ̀ yún mi, mo fẹ́ pààyàn o.
èmi ní kò máa tẹ̀lé o. Ṣé o gbọ́ nǹkan tí mo bá ẹ sọ?
Ọwọ́ yún mi, mo fẹ́ pààyàn o. Ọwọ́ yún mi, mo fẹ́ pààyàn o.
Inú ayé láyé ń gbé. Inú ayé láyé.
Ẹnì gbọ́rí sókè o.
Ó lọ níwájú.
Guys, movement, movement, movement.
Tẹ̀bí tẹ̀lé o. Paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ sí tóun gan tẹ̀lé o mọ́. Ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ alọ́kó lóhun kígbe pé rírí. Àdá jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó informant.
Last born, má panic. Àsè ló máa ń panic. Ṣé mo nǹkan tí Yorùbá ń pè ní àmàwò márò? O ní láti mọ̀. Sórí nǹkan tó rí tó ṣẹlẹ̀ ní club yẹn, o gbọ́dọ̀ rò fẹ́ anybody, wọn ń sọ fẹ́ anybody. Nǹkan tèmi jẹ́ òun ló ti rí yẹn, ọ̀nà tèmi ń tọ̀ ló ti mọ̀ yẹn, nǹkan tèmi ní tí mo fi ń sustain pẹ̀lú àwọn tèmi òun ló ti rí yẹn. Ṣòro àwọn ayé tó ń wò tí wọ́n kópa ńlá dání, àwọn yẹn là ń pè ní ọmọ òsínlé ìyá òbíire, ọmọ wọlé tán ìyá bùsígbè márùn, ọmọ títì làwọn náà tí wọ́n tún fẹ́ títì, ìyá tó bí wọn títí lọ́lá ló ń jẹ́ o. Ṣó ti yé ẹ́ ń sìn? Àwọn ọmọ bá ní àjà àgbà ni àyàtọ̀ sọmọ bá ní àtọ̀rọ̀. Bó ṣe wà ń sìn tó lójọ́ ọmọ tí mo like, mo ti initiate ẹ̀, o fẹ́ o kọ̀, o ti dòlè. Mi ò ní láti béèrè question lọ́wọ́ ẹ. Bó ṣe wà ń sìn, o lè ní ẹ, o lè lèmi náà. Gbàgbé tó ṣe wáyé o lè tó ṣì mọ̀ ó yẹ. That is the game. Ìdánpọ̀ tó lọ́nu ayé ẹni tí èèyàn bá sọ fún ni o, bọ̀ ìwọ gan lọ́wọ́ ìbò ṣe wáyé, ó yẹ jalè kó lówó, ó yẹ jalè kó jẹ́ èèyàn yẹn ló ṣe kókó. Ṣòdẹ̀ rọ́rọ̀ tí mo ń bá ẹ sọ yìí, kò gbọ́dọ̀ sọ nǹkan kan létí Jọkẹ́ o. Wo bí bá try láti play smart, ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ṣó yẹ tó bá dẹ̀ mọ́ tí mo ṣe like ẹ̀, máa pa ẹ̀ fún ara mi ni, màá dẹ̀ sin ẹ̀ fún ara mi, mi ní jẹ́ kí anybody mọ̀ rárá. Ó ti yẹ, but máa make sure pé tí n bá sin ẹ́, ìyẹ̀pẹ̀ ò ní ṣí rárá, máa cover ẹ̀ dáadáa torí mo love ẹ̀. Tó ṣe normal o. Ṣó yẹ ẹ̀ ń sin gbogbo nǹkan tó rí yẹn, wàá gbé mi. O ṣáà mọ̀ ṣọmọ pé anybody ò lè mí fún ẹ, wọ́n ló máa mí fún rẹ. Mọ ohun tó ń ṣe o. Àmọ́ pé mi ti ń ṣe wàyí sànmọ́rí ní mímí kì í ṣe gàǹbàrí o. Ó yá, mo ń promise ẹ, látàlẹ́ yìí ò ní fẹsẹ̀ rìn mọ́. Tílẹ̀ ọ̀la bá ti mọ́, màá ní kó lọ gbé mọ́sù lọ́dọ̀ pàdí mi tí mo ṣe send owó sí, kò sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀. Ó yẹ, last born, wo bí má gbọ̀n. Ó yẹ, ṣó yẹ àfà ṣé wà mú coke? Jẹ́ kí n dá yí ẹsẹ̀ mọ̀ yàtọ̀ sínú. Èwo ló fẹ́ mú bẹ́ẹ̀? Àbí ṣé ká máa fẹ́nẹ́ sí brush ẹ lọ? Òkè má rí mọ́ ní way out fún ẹ. Ó ṣáà mọ̀ ayé lẹ́ni tó ń bá gbé, ṣé kò bomi òkun wá fún ẹ? Kí ló ń ṣe ẹ? Wá sódò wà tí máa ń rànjọ́ rẹ̀ ń sọ bàbàrà dé bàbàrà. Ṣé gbogbo nǹkan tí mò ń sọ látàrọ ṣáà lọ lójọ létí ẹ ni? Ẹ ṣe nọ́mà náà tọ́wọ́ náà. Ó yá, guide up, ṣe báyìí, dúró pa, ṣe báyìí. Kí ló ń ṣe ẹ? Ń bọ̀.
Ẹni ẹ o, alọ́ba ènìyàn wọ́n bú àyà gan. Ó lè yára, ó lè ẹ̀mí kó má ṣe jà o.
That's my baby.
Ó lè yára, ó lè ẹ̀mí kó má ṣe jà.
Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀rín rárá.
Ah, baby now, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Báwo ló ṣe pa dúró rán lábẹ́ yẹn? Ó sọ pé ẹ̀gbọ́n mi ló ra mọ́tò fún ẹ. Tèmi àti ẹ̀ẹ́dẹ̀ jọ mọ̀ wípé irọ́ ló ń pa.
Ah, baby, báwo ṣe máa parọ́ fún ẹ? Ẹ̀gbọ́n ẹ ló ra Moscow. Moscow bought this car for me. For me, Moscow, ẹ̀gbọ́n ẹ. You need to be happy, baby.
Are you for real?
I swear to God. Ah, ṣé inú ọ̀ dùn sí ni, baby? This is our car. It's our car.
Wọn ò dẹ̀ sọ fún mi.
Ọ̀ ní láti sọ fún ẹ. Ọ́ làwọn fẹ́ fi ṣe surprise fún ẹ ni.
Okay.
What do you want to do, baby?
Ṣá máa wò mí bó ṣe ń wò mí yẹn.
Má sọ fún mi pé o fẹ́ pè wọ́n. Má sọ fún mi o.
Hello ẹ̀gbọ́n ẹ̀. Ẹ mo wà okay, mo wà okay. Ẹ mo rí nǹkan kan tó surprise mi sìn ni mo wá ní pé kí n pè yín kí n confirm lẹ́nu yín. Ẹ baby ni mo rí mọ́tò kan nídìí ẹ̀, mọ́tò kan wá ní pé ẹ̀yin lẹ rà fóun. Really? Ah ah, but ẹ̀gbọ́n mi, báwo lè ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? Ah, ẹ mọ̀ pé boyfriend mi ni now, ẹ fẹ́ ra mọ́tò fún àbẹ́ ra mọ́tò fún, ó yẹ kẹ́ sọ fún mi. Ok, ah, inú mi dùn, kò ṣe pé inú mi ò dùn, ó kàn yà mí lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan-an, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Èmi náà ń bọ̀ lọ́dọ̀ yín láìpẹ́, ẹ máa rí mi láìpẹ́, mo máa gbé mọ́tò tọ̀dọ̀ mi náà. Ẹ ṣé, ẹ mò ń jowú ni, ẹ fún mi ní tọ̀dọ̀ mi, mo ṣáà ti tó máa lo mọ́tò, àbí? All right, see you soon, bye.
But baby, òjò wo ni?
Mi ò ṣe ní jowú.
Nígbà tí ẹ̀gbọ́n ra mọ́tò fún mi, ṣe bí mi àti ẹ̀lájọ máa wà, ṣó yẹ kó tún máa request fún tọ̀dọ̀ tiẹ̀?
Tòótọ́ ni, èmi àti ẹ̀lájọ máa wà, bọ́ orúkọ ẹ ló wà nínú mọ́tò yìí, so èmi náà fẹ́ tí ó máa wà lórúkọ tèmi náà.
Ah, mo ti fẹ́ lè ná. Ok, ṣó ṣáà máa jẹun sìn? Ṣọ́kùnrin ti balẹ̀, ṣó máa jẹun?
Mo máa jẹun sí, nǹkan tó sọ ló bà mí lẹ́rù lẹ́ẹ̀kan tí mo fi sọ pé mi ò jẹun.
Yeah, baby, let's go and eat, baby.
All right, darling.
That's my dear. Now I love you so much.
Ayabara tí.
Abara tíntín, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àbó rí nǹkan, àbó rí nǹkan.
Onílò ní jẹ́ ẹ̀yà bẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn ọkọ̀ rẹ̀.
Àbó rí èyí lẹ́sẹ̀ ọkọ̀, àbó rí bó ṣe rí.
Láyé.
Ó rí.
Ẹ̀yin ará àdúgbò tẹ́ ní ọmọ.
Ẹ
Ọmọ ọ̀rẹ́ mi ò.
Ẹ wọ́n dáràn, wọ́n dáràn, wọ́n dáràn. Ẹ káàbọ̀, bó o ní. Last born, mo ní kì í ṣe last born bù last born.
Ọkọ̀ last born.
Àbúrò ẹ̀, àbúrò ẹ̀, kò tó gbé wá, kò tó gbé wálé, kò tó gbé wálé jíjíjì.
Ọmọ alálùbáríkà.
Orí nǹkan. Ọkọ̀ táàbúrò rẹ̀ ṣẹ̀ṣẹ̀ rà rèé.
Last bomb, last bomb yín.
Last born, last born.
Last born, last born sí yín. Sọ̀rọ̀ mi yọ. Olóòtú ọkọ̀ dúdú ìwálé. Àwọn ọkọ̀ rẹ̀, àwọn ọkọ̀.
Ọba ọkọ̀ mi ní jọjọ, mi ní jọjọ.
Ní last bomb tó lọ́rọ̀ ọkọ̀ yìí sẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ìwọ ló ra mọ́tò.
Ẹ̀gbọ́n mi, mo rà á, Ọlọ́run ló ṣe, àti pé ẹ̀gbọ́n ìyàwó mi náà, àwọn náà ṣàánú mi pẹ̀lú ẹ̀.
Last born. Ló ti rí owó ra mọ́tò.
Kí ló dé gan? Kí ló dé? Èwo ń tiẹ̀? Àbúrò ẹ̀kọ́ lé òun jíṣo. Ẹ ṣọ́ra o. Kí ni tiẹ̀?
Ẹ wo bẹ́ẹ̀ bá fojú burúkú wo ọmọ yìí ń tàn wọ́n sọ̀kú máa wò bí.
Bó ṣe máa rí nìyẹn.
Ẹ bá bínú ọmọ yìí kò ní rówó ra kankan láyé.
Àṣẹ, àṣẹ, Alábí.
Sọwárí tó bá jẹ́ pé wọ́n ń ta sí ńlá. Iyekíye tẹ máa ń ta. Ọ̀rà wa nílọ̀pọ̀ nílọ̀pọ̀ wá sílé.
Àṣẹ.
Tó bá jẹ́ pé ẹ̀rọ kọ́tà ó ti pààkì síwájú ta yìí. Ọ̀rà wa Ọmọ rà sẹ́ mọ́tẹ́ náà Dangote tó kó símọ́ntì.
Lágbára Ọlọ́run. Alábí o. Ó yé mi.
Tójó ti pa. Ẹ mọ̀ pé yóò ti wúwo. Oní ọ̀pá ń tọ̀ dànù.
Lágbára Ọlọ́run, Alábí, wọ́n bá ń fi kan ha. Wá sọ fún wọn wípé gbogbo ẹni tó bá ní tọ́mọ yìí ṣe kò tẹ́hùn lọ́rùn, ẹ̀yìn ẹ̀ ni ó mọ̀ ṣe lọ.
Gbogbo ẹ̀ ń bá wá sọ pé ọ̀rẹ́ mi ní gbogbo ẹ̀ ń bá sọ pé ọmọ yóò ní ṣe nǹkan rẹ lójú òun, wọ́n mọ̀ sí lẹ́yìn rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Daddy, kò ń ṣe bẹ́ẹ̀. Àbúrò wa ni ó ṣoríire, inú wa dùn sí i, ẹ mọ̀. Ó kò jẹ́ pé.
Ó jẹ́ pé kí ni olórí burúkú kí ló ó jẹ́ pé kí ni wọn náà páàkì mọ́tò lẹ́yìn ló jẹ́ ó kàn jẹ́ pé ṣó kàn jẹ́ pé náà páàkì ilé àbí mọ́tò ara yóò balẹ̀ ó ń bínú ẹ̀ lè ṣe ríire wọ́ ẹ ọkọ mi gbàdúrà fábùrú ẹ kò ní ọkọ̀ tó gbélé yìí a máa fi gbé wa lọ bí.
Àmín.
Ọlọ́run ṣe lè kú fún wa.
Àmín.
Ọlọ́run ṣe lé àrùn.
Àmín.
Gbogbo òní fi wà sábẹ́ tírélà.
Àmín.
Bí n bá tiẹ̀ fẹ́ lọ sọ́jà gan-an ló máa fi gbé mi lọ.
Àmín.
Bí bá rìn ládùúgbò lásán á fi wà mí.
Àmín.
Ṣàdúrà fún ká ṣàmì ọkọ mi.
Ẹ wọ́n ní kò ṣàdúrà fún wa.
Ìyá rẹ̀ ní kò gbàdúrà.
Mọ́mì, ẹ má sí ọ̀nà síbẹ̀ ti ṣàdúrà fún àti dáàdì ẹ lè ti mọtí tí ń dùn, àdúrà ti gbà nìyẹn.
Àbí
àwọn kan jáde lọ tẹ́lẹ̀ ni.
Ẹ Tìmọ́, ẹ̀ ń jáde tẹ́lẹ̀ àbí? Ó ti ẹ̀ da, ẹ máa lọ bí tẹ́ ń lọ. Wá gbọ́, tó bá ń bọ̀, iṣẹ́ tí mo rán ọ má gbàgbé ti bí ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó ti yé. Tó o wá rí lórí tó ṣẹlẹ̀ ibi táwa bá mu ti dé.
Àwọn tí kò ròyìn ara ìgbà bẹ́ẹ̀ bá dé.
Ńgbà bá dé.
Àwọn ìlérí Bá ti bá nǹkan jẹ́.
ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ̀gbọ́n mi.
Wà bẹ́ẹ̀, a máa sọ̀rọ̀, a máa.
Àwọn ọmọ gbọ́gbọ́n àbọ̀ ọmọ gbọ́ kàtìkàtì lẹ́nu alámòdì.
Àbí.
Ibo ló ti réwé? Ibo ló ti réwé?
Oní kó bá wà.
Ẹ mo ti sọ fún mo ní kó ẹ̀yin mélòó ni ìwọ ló bí sọ́ra rẹ lórí.
Ìkànnì mọ wọ́n mọ fún.
Kẹ́jọ kó kàtìkàtì ẹ̀ sọ́hún kí ni?
Mo gbọ́dọ̀ sábẹ́ sọ́kọ̀ yìí.
Kí ni wèrè wèrè tó ọmọ kan wà nípa tó sí èrè ó sì lẹ́kùn ní wèrè.
I'm for you.
All right, thank you. No.
Alásùnmọ̀, a ní chicken, a ní rice, èwo lẹ fẹ́ ń bẹ̀ wá?
Sweetie, what do you want? Ṣé ẹ fẹ́ Chinese rice and fish?
Tí n bá jẹ Chinese rice nsìn, mi ò ní lè jẹun mọ́ tá a bá délé nìyẹn.
Yeah. Àti náà fẹ́ yà.
Ẹ́ Ah, so má worry.
Ẹ mọ̀ pé máa bínú.
For now, àwa okay.
All right, àwa okay.
Oh, okay.
Ṣé mo kọ́ ẹ má máa mú nǹkan tó tutù tó rẹ̀ mo ṣe fi ẹ̀sìn fún yín.
That's okay. I'm not done.
Èmi máa mú àìsí fún yín.
Okay, anyhow.
Mo pẹ́ kí n láìsí bá sọ bẹ́ẹ̀.
Méjì ti tó o.
Oh, kí ló ti forúkọ ẹ̀? Manager tẹ́lẹ̀ máa bá wa ń bí báyìí nǹkan. Why is he not here yet?
Oh, that's true. Ah, hey, ó ń ṣọ́ màlẹ́ o.
Oh, there he is.
How are you? Have your seat.
Thank you, sir.
Kí ló dé tẹ́ wá pẹ́ bẹ́ẹ̀ yẹn? Àdé tí ń dúró dè yín látẹ̀kọ̀.
Traffic ló fà. Traffic yẹn pọ̀ gan. Ká ní pé mo mọ̀ kó máa wà ní màá ti tètè kúrò. Ẹlẹ́ẹ̀kejì, mo wá wò pé chairman máa ń busy, African time lè wọ̀. Ẹ má bínú.
Ah, ò ní sọ rárá. African time bíi ti báwo? I always keep to my time.
Thank you, sir.
Anyway, kí ni kí n fẹ́?
Ah, mi ò mú nǹkan kan, sir. Mò ń gbàwẹ̀ lọ́wọ́, sir.
Eh? Manager.
Bẹ́ẹ̀ ni, sir.
Ọjọ́ mi lójú.
Cheers then.
Ò ń gbàwẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
That's good. That's good. Ó dà bẹ́ẹ̀. A jẹ́ pé o ní Ọlọ́run gbénú ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Ó ní nǹkan tí n fẹ́ bẹ́ẹ̀ sọ, and that is nípa àwọn Latons. Ó ṣàmọ́ ilé iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, sir, mo mọ̀.
Wọ́n pè mí, wọ́n ní àwọn ti ṣetán láti bá wa dòwò pọ̀. So wípé nǹkan tá a dẹ̀ béèrè fún wípé àwọn ti ready láti sanwó yẹn. Mo wí pé that's good.
Yes, sir.
But nǹkan tó wá wà bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ kí wọ́n sanwó yẹn sí àkáǹtì ọ̀dọ̀ mi. Ó yẹ kó yí ẹ jù bẹ́ẹ̀ lọ.
Kí ló dé?
Ó mọ̀ pé gbogbo àwọn báǹsì ni mo ti yáwó rí ara ǹdí aláwọ̀ wọn. Tí n bá dẹ̀ lọ sanwó sí àkáǹtì wọn, ó mọ̀ pé
Wọ́n á fàyọ. Wọ́n á fàyọ, sir.
Èmi ò wá fẹ́ kàn ṣe bẹ́ẹ̀.
Ó dá, sir.
So màá fẹ́ kó pè wọ́n kẹ́ ní proper kó bá mi finalize deal yẹn pẹ̀lú wọn. Tán bá máa sanwó, kán san sí àkáǹtì tọ̀dẹ̀.
Àkáǹtì mi, sir.
Oh yes.
Okay, sir.
Jẹ́ kán sọ síbẹ̀. Gbogbo àwọn ọjà wa tó ń bọ̀ yẹn, tán bá ti dé, yọnu owó yẹn kó fi clear wọn. Tó bá dẹ̀ ti gbà tán, gbé fún agent kó lọ deliver.
All right, sir.
Owó tó bá kù nínú owó tán san yẹn.
Kí n fi ẹ sàkáǹtì yẹn padà.
No. You can put it in mine, right?
Yeah, good idea. Bá mi san sí àkáǹtì ìyàwó mi.
All right, sir.
Good idea.
Ẹ ṣé, sir.
Mo ṣe fẹ́ nìyẹn.
Ẹ kò sí wàhálà ta, ṣé ó ti tán, sir?
Ìgbà tó dẹ̀ wá ní òun gbàwẹ̀ yìí náà ní problem, ó fẹ́ ká jọ.
Ṣé gbogbo business tẹ́ ń ṣe, sir, àti táwa náà bá ń ṣe, kọ́kọ́rọ́ ta fi ń ṣílẹ̀kùn ayẹyẹ nìyẹn, sir. Bẹ́ẹ̀ ni àdúrà awẹ́ dà kan, sir.
Ètò ẹ̀ lọ́lọ́run ṣe ń gbàdúrà ilé iṣẹ́ wa.
Ó gbàdúrà ẹ̀ sir.
Ò ṣe jàre.
Ẹ jẹ́ kí n tètè máa lọ, sir.
Ó dà bẹ́ẹ̀. Ok. Tó bá wá fẹ́ ṣínú, rántí wá nínú àdúrà ẹ̀ ọ̀kan. Máa já sórí àwẹ̀ títí wa ni.
Ẹ jẹ́ máa lọ, sir. Ẹ fẹ́ sir.
Àbórí nǹkan. Ọmọkọ́mọ ọmọ ńlá.
Dear.
Òrí sórí boy. In fact, mo lè fi ayé mi fún níbi tí mo trust ẹ dé. I so much love him.
I love you. I mean, I like you too.
He's very hardworking.
Very, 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 very. Ọlọ́run mọ̀ ọmọ tì sí mi ni. Ọlọ́run mọ̀ ọmọ tì sí ìgbésí ayé mi. Ẹ̀dẹ̀ wọ́n pé á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Darling, what happened to you?
Sórí orí àwọn kọ̀ọ̀kan tó ń da orí mi rú tí ò yẹ kó máa ṣe. Ní àwọn kọ̀ọ̀kan tí mò ń rò ó, nǹkan kan wà tó ń bí mi nínú àti ó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Imagine. Àbúrò mi, last born, tó yẹ pé èmi máa ń fún lówó oúnjẹ, èmi máa jẹ́ kó feel fine. Ó wálé lọ́jọ́ yẹn, ó gbé mọ́tò wá. Pọ́psí rèébé wá ń ṣàdúrà. Pọ́psí rèébé tó bá di prophet lórí ọ̀rọ̀ báyìí, ó kàn ń ṣàdúrà lọ anyhow. Gbogbo yẹ kó máa rí bẹ́ẹ̀ náà. Tí ẹ gbogbo level tèmi lórí street pẹ̀lú gbogbo nǹkan tí mo pè, mo tún pẹ́ ẹ̀fì sókè sísàlẹ̀, mo pẹ́ ẹ̀fì sókè kí n má ní mọ́tò rárá, kí n kò má fẹsẹ̀ rìn anyhow, kò make sense now.
Tí n bá sọ fún ẹ pé mi ò understand ẹ, fine, nínú ẹ ò dùn. Second, àbúrò ẹ wálé, ó gbé mọ́tò wá. Now tell me, kí ló fẹ́ gangan? Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ?
Nǹkan tí mo fẹ́ pé orí mi yìí tó bá sọ fún ẹ pé ok, mo park Benz kan síta, kò yẹ kó má jiyàn náà. Mi ò ní mọ́tò, mi ò ní kankan, gbogbo ilé packaging lásán ni mo kàn kó gbogbo ẹ̀ sọ́run, mo wà sẹ́sẹ̀, kò sí nǹkan kan, mo ń fẹsẹ̀ ṣá gbogbo àdúgbò, mo ń ṣe bí gẹ̀ wèrè kan, kò sí mọ́tò, kò sí nǹkan kan, mọ́tò kankan ní kókó.
Mo ò ẹ bá sọ fún mi pé o need mọ́tò náà.
Ẹ mo kò ń ṣe nǹkan tó yẹ kí n máa sọ fún ẹ ṣùgbọ́n kó má lọ dàbí pé bí mo ti wà demanding.
Oṣù wa ń sọ fún mi sí.
Ẹ ó kàn jẹ́ pé.
Anyway, jẹ́ ká gbàgbé. Brand wo ló fẹ́?
Brand.
As in, irú mọ́tò wo?
Irú mọ́tò tí mo fẹ́, ah, maybe anyone ni, as long as mo wà okay, mo dẹ̀ ń wà okay, kò sí problem, anyone.
O kò fẹ́ kó jẹ́ ká tó wà rúmi. Wọ́n máa rí.
Tó máa fit rè mi báyìí. Bẹ́ẹ̀ni.
Ṣó máa lọ sílé lálẹ́?
Ilé wọ́n ń pín wọn lé ní ìlọ́lé, ní ìlọ́lé rárá, ní ìlọ́lé o.
Tó bá di láàárọ̀ la. First thing tomorrow morning, I will go and get it for you.
Mọ́tò tomorrow morning. Ah, baby, baby, thank you so much. Tomorrow morning, kí mo fẹ́ lọ ṣe lé mọ́mísì rèébé àti pọ́psì rèébé wọn ò lè wá mi. Ah, tomorrow morning, àbí ká kúkú sun bí ká máa wùlẹ̀ lọlé kó lè yà.
Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mistake ló ṣe. Jẹ́ kí n fi ṣe surprise wá kí ni kò máa lọlé. Kò kàn dé ní kò bá mọ́tò wá
Òní ló máa yà mí lẹ́nu láàárọ̀ lánàá. Baby, mo fọ́ fún ẹ Ọlọ́run. Àárọ̀ lọ.
Yeah.
Máa gbọ́. Báàgì ń kọ́ ògbẹ́rù kankan.
Oh, mo ti fi handbag mi àti travelling bag yẹn sínú mọ́tò already. Mo kò wọlé wá ṣe final check.
Okay, but má gbàgbé àdéhùn mi àti ọ̀la. Tomorrow, please. Please.
Ẹ ṣàfẹ́ kí n dé lọ́la.
O gbọ́dọ̀ dé lọ́la àtijọ́ sọ.
Ṣé o pa yín mọ́mì tí yín mú bọ̀? Àwọn náà dẹ̀ sọ pé ó ní one or two things tí máa bá wọn ṣe. Anyway, máa dé lọ́la. Mo bí òye máa kọ́ wọn lójú.
Ẹ ṣáà dé lọ́la. At least mo lè dúró tẹ̀ títí di bíi 10.
Ah, 10. Àdúgbò àwọn mọ́mì yẹn àti jáde níbẹ̀, traffic yẹn máa ń le gan-an, ó máa ń bad gan-an ni. Say by 12, máa ti délé.
12.
12. You don't have to miss me so much.
Okay, okay, it's okay. It's okay. Náà tún
Wọ́n àgbò mo ti fún ọmọ yẹn pé kó microwave àwọn oúnjẹ yẹn fún yín.
ọ̀rọ̀ ni wọ́n bá ti gbà mí.
Èèyàn mi,
Everything wà okay. Mo dẹ̀ sọ fún ẹ pé mo lóòtẹ́ẹ̀ tó pọ̀ o, but hòtẹ́ẹ̀lì tá a máa sùn lálẹ́ yìí tó.
A máa sùn síbí báyìí náà, wọ́n ní beautiful rooms nísàlẹ̀.
Wọ́n ní beautiful room sálẹ̀ bí.
Yeah.
Auntie, you are welcome. Thank you. Smirnoff Ice for now.
Ọmọ Ọlọ́run fún ẹ lọ́pọlọ o.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Bí wọ́n ṣe tó gbogbo ẹni, ìwọ ní visa US, èmi ní visa US. Pápápá ó dẹ̀ ẹni ní etí ẹ̀rọ nínú ọbẹ̀ pé ká ṣe pápápá bẹ́ẹ̀ yẹn. Wọ́n yẹ sanwó sàkáǹtì mi, oní kí n lọ ṣe sí dọ́là. Kíá.
Ó ti ṣe.
Ẹbọ ní kí n pe bàbá tó sẹ́nu.
Usman. Oh, ó ti pé Usman.
Wọ́n ti ṣe gbogbo owó wà lẹ́yìn bóòtù tán.
Beautiful! Gbà síbẹ̀.
Then number two, chief tí wọ́n ń believe nínú mi too much.
Chief máa believe inú ẹ̀. Ṣé òun gbogbo bó ṣe ń bá wọn sọ̀rọ̀ yẹn mo wà bẹ́ẹ̀ ni? Èmi ni mò ń insist pé kí wọ́n jẹ́ kó lọ gba owó yẹn. Tó o bá gba owó yẹn, báwo làwọn ṣe fẹ́ gbowó?
All right. Then tickets ni wọ́n ní kó ra nǹkan.
Ó ti ra ticket, it's been paid for.
Time wo ni flight wa lọ́la?
9 a.m.
9 a.m. Bí 5 or 6 láàárọ̀ àti kúrò bí nìyẹn.
Definitely.
Ó tún wá mú tó fọ́ ni.
Kí ni?
Aago 12 lọ́sàn-án lọ́la ni sí aago 1 ní chief expect kí n dọ́dọ̀ agent tá a máa sanwó fún.
Wọ́n ṣe á lọ máa rajà kan.
Ìgbà yẹn àti.
Gbàgbé ọ̀rọ̀ ọjà jàre, àwa máa ti débi tá à ń lọ by that time.
Ọlọ́run àdó tiẹ̀. Ó yá, ó yá.
Yóò ná, owó ńkọ́?
Dọ́là tí mo ṣe ó wà lẹ́yìn rúùfù.
Tí o fẹ́ fi báàgì dọ́là lẹ́yìn boot. Ó máa gbé bọ́ọ̀lù ẹ̀ máa gbé wọnú yàrá ni now.
Ṣé o ti yàrá bíi tìlétò?
Yes, let's go.
Ilé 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 ilé.
Baby. So time wo ni?
Mo lọ ní kó lọ máa ra nǹkan tó ní kó rà.
My boss of blessing nìyẹn. Ó ń sọ̀rọ̀ aago 12 kan, ó ń sọ gbogbo ẹ̀ rárá. Ó gbàgbé ti bàbá yẹn gbà tó bá wù kó pé iṣẹ́ tó ti ṣe tá a ti parí. Ọmọ wa àbára ẹ̀ máa ṣeré alẹ́ yìí.
Mi gan wà ní fún ẹ. Ṣé o gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn àìjí ṣe ni? So now that we are all left.
Bàbá ẹ ló pè. Olówó orí ẹ.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ kọ́rẹ́ǹtì. Ẹ ló sà.
Tókunbọ̀.
Ẹ̀ka alẹ́ sà.
Ṣé bó sọ fún mi pé o ti rí alert?
Bẹ́ẹ̀ ni sà, mo ti lọ gba kinní yẹn sà.
Ok. Àwọn pípín yẹn ti pè mí o. Wọ́n sọ pé àwa làwọn ń dúró dè. Wípé because consignment wa ti wà ní port. Wípé àwọn ò dẹ̀ fẹ́ kó dàbí títí tẹ́lẹ̀.
Rárá sà, ẹ mùgbà tí ò sí nǹkan kan tá a fẹ́ ṣe lọ́la mi á ti wà ń bẹ̀bí ọwọ́ 10 ṣe mọ̀ kí gbogbo ẹ lè fi gún. Bẹ́ẹ̀ ni sà. So ẹ̀ẹ́dẹ̀mọ̀ tí bá fẹ́ ṣe ẹgbà mi máa pa go iye yín. So tó bá máa fi dọwọ́ rẹ̀ àti ṣe gbogbo ẹ̀tàn màá kàn máa wá bá yín lè máa fún yín feedback.
Ok, no problem. Tó bá ti ṣetán pẹ̀lú wọn, kó pè mí. I will tell you what next to do. Mo dẹ̀ fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ lọ́la. First thing tomorrow morning.
Olúwa wà pẹ̀lú sà. Ẹ ọ̀gá, àwọn mọ́mì nǹkan sà. Oh, wọ́n lọ ṣe Mother's Day lọ́dọ̀ mọ́mì yẹn. Àwọn ìyàwó alálùbáríkà tó yẹ kí wọ́n máa fi tọrọ nìyẹn sà. Ọ̀rá ẹ̀ sà. Ẹ ṣe sá, ọ̀dàbọ̀ máa pè yín lọ́lẹ̀ ọ̀la sà. Àwọn àdúrà kan wà, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Ó lè já koríko ní ìwọ ọ̀wọ́ yìí tí wàá ṣe pé bóyá manager ní ẹ, general manager, ó lè aníní ni ẹ. Iṣẹ́ olè rí ẹ kó máa ṣe aníní.
Ó yẹ kí n ti gba promotion. Ó bá ń pè mí lólè àmúròbà níwọ̀. Torí pọ̀ ló kọ́ mi lẹ́sẹ̀ kan, mo lè gbé gbogbo bọ́dì. Ṣé kò yẹ kí ló ẹ dùn?
O tún béèrè mi, àwọn mọ́mí ẹ wò ló ń wá. Who is your mommy?
Ó yẹ kí n fọ yẹn náà pè ní fọ́balẹ̀, mo fọbalẹ̀ lórí mi yẹn, fọ́balẹ̀ nìyẹn. Ẹ wàá lè ní bára ẹ fẹ́ ṣe gbogbo iṣẹ́ ti dúró sí i, ṣé báyìí máa wò náà rè já.
Kí là á wò kí a wọlé lọ? Gbogbo ẹ̀ ló máa fún ẹ. Ṣé ìwọ̀n nǹkan tí mo ti fi ń pa wọ́n fún ẹ tẹ́lẹ̀? Lálẹ́ yìí, ní alẹ́ yìí, ní alẹ́ yìí yìí,
You have access.
Èmi wá kó dọ́bù wá, mo kó Messi pẹ̀lú àwa la máa kọ́ bí bẹ̀sán Áfíríkà world record. Ọlọ́run tàbí ló máa dì kò sí wèrè.
Leave me, Joe.
Hold on, darling. Tani ẹ? Waiter. Waiter, kí ló ṣẹlẹ̀?
Mo rí pé ní di ọkùnrin sọ.
Kí la dáa ní kí ló ń sọ tí mi ò gbọ́ yìí? Kí ni I need anything now? Kí kò sí mẹ́sẹ̀ tá a ní fún yín. Bóyá ẹ jẹ́ ti rúùmù yẹn rọ́ǹgì ni.
What is it? Why are you shouting?
Yeah!
Tọ́ba bá ẹ lálejò wà lábí epo. Tọ́ba bá ẹ lálejò wà lọ́bí ọlọ. Tọ́ba bá ẹ lálejò wà lọ́bí ọṣẹ.
Ìwọ tó lẹ̀! Yes sir, yes sir, yes sir, yes sir, yes sir, yes sir.
Ẹ má pariwo, ọmọ èṣù ló máa ń pariwo.
Yes.
Dollars tẹ̀sẹ̀ tó wà nínú ilé ìlàwà gbà. Because ọmọ bá ní àjàgbà làwa, àyàtọ̀ sọmọ bá ní àtọ̀rọ̀. So where is the money?
Ẹ sà, bọ̀dá mi, kò sówó kankan níbí sà. Kò sówó kankan bí rárá sà. Bóyá ẹ ṣe bíbọ̀ ni o, bóyá àwọn akọ́lẹ̀ ń sọ. Yes sir, yes sir.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n ló lágídí. Ok, màá help ẹ since tí o ti sówó ń bì. Màá fọ́ ìyàwó ẹ lẹ́sẹ̀.
Ẹ dúró, ẹ kì sà.
Màá fọ́ ìwọ lápá. And the last bullet tí mo máa yìn, ẹnu ẹni mo máa yìn sí.
Ẹ ṣe fún wa bí kankan sà.
So.
Àbí nà
Quiet.
Manager Icon Group of Companies. Àbí? Òun iṣẹ́ náà director at the same time. O tún ṣiṣẹ́ abẹ́ ìyàwó director. Am I correct?
Èṣù ni sà, èṣù ni.
Mr. Manager, ṣé gbogbo ara bá style tó ń lò pẹ̀lú àwa ẹ̀ kò ń ṣe tiwa? Àwa ṣe é nígbà yìí o, owó tó wà nílé ni kò wọlé kò gbé kí àdébò dára lóhùn.
Ẹ wò, kò sówó tó lé.
Ojú mi ó dà ń kó fẹ́ kí ọ̀pá pa ẹ́ ṣá. Ó fẹ́ kọ́ pa ẹ́ ṣá.
Kò sówó lulẹ̀ sà.
Ó dà ń pé o mọ̀ pé àwa máa ń ṣiṣẹ́ pẹ̀lú full details ni. Usman lẹni tí ẹ ṣẹ́ dọ́là lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí. Plans yín bẹ̀rẹ̀ ṣẹṣẹ́ wíyẹn ni pé ẹ̀ ń travel out ní 9 a.m. láàárọ̀ ọ̀la. Mo parọ́ àbí mo sòótọ́? So why are you guys lying?
Bàbá, ẹ jẹ́ kí n sáré pàyàwó ẹ̀ sísìn kó lè máa wá fún vacation rárá.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òótọ́ lẹ̀ sọ bí wọ́n tẹ̀sán, òótọ́ ni sà, òótọ́ nípa aṣẹ́wó lọ́dọ̀ mọ́là, òótọ́ ni owó pọ̀ jù lé.
Now stand up. Stand up!
Yes, sir.
Tẹ́lẹ̀.
Tani?
Go like this.
Má fi kàn mí, ẹjọ́ torí ọlọ́ ẹ má fi kàn mí, ẹ má fi kàn mí.
Ìwọ
Sà.
gentleman ni mo pè é nígbà tá a wọlé.
Yes sir, mo gbàgbé pé ó wà nílé ní sà.
Bọ̀ mo wá rí ẹ pé òun parọ́. Ṣé o mọ̀ pé tó bá ń parọ́ máa jalè?
Mo gbàgbé pé ó wà nílé ní sà, ẹ má bínú sà.
O lè ní ẹ.
Sà, ẹ má bínú bọ̀dá mi.
Mo ní o lè ní ẹ.
Yes sir, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Confirm.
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 Confirm Moscow.
But keep the money. Now, ó yá, mú fóònù ẹ kó pe nọ́mbà CEO ẹ. Mo mí ìgbẹ́ kó mú fóònù ẹ kó pe nọ́mbà ọ̀gá iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́ tí òun bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀. Kí o wá pé kó ṣàlàyé fún pé àwọn olè wá rọ̀bẹ á dẹ̀ bá ẹ níbi tó ti ń gbádùn ìyàwó ẹ̀ lọ́wọ́ tí ẹ̀ dẹ̀ fẹ́ kó owó ẹ̀ travel out lọ́la. Ojú tó wọ èyí ó jojú tó ń bẹ ṣeré àbí? Ó yá pé kó gbé sí fúkà sharp.
Ẹ sà, ẹ sà, ọ̀gá mi, mo wà ní bíbá ẹ sà. Owó tí ẹ
Ó wà níbí pẹ̀lú ìyàwó wọn tí a bá yín tẹ̀ ń gbádùn ara yín lọ́wọ́lọ́wọ́, tí ẹ dẹ̀ fẹ́ gbé owó yẹn travel out lọ́la, tí àwa olè tó ju olè lọ́ta wá gbà lọ́wọ́ yín, ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn.
Ẹ sà, ó lè gbé olè gbà ní ṣe arúgbó darí kí n gbé sí àkáǹtì yẹn àti gbà á ti ṣe sí dọ́là. Afẹ́ káwùrọ̀ sábò mọ́ ẹ l'Amẹ́ríkà ní a máa lọ láago 9 àárọ̀ la.
Tókunbọ̀, ọ wà pẹ̀lú ìyàwó mi. Báwo ló ṣe ṣe? Owó ìwọ lówó wà?
Keep the phone. Guys, movement. Ìbọ̀jú ẹlẹ̀.
Ọkọ̀ má bínú. Èṣù ni.
Èṣù náà wà ń bẹ́ àbí? Ó ti yé mi. Èṣù yẹn gan-an ló máa pẹ́. Wò ó, bá mi sọ fún àwọn tó wà pẹ̀lú yín pé kán má ti pa yín. Owó yẹn ló ṣe kókó fún mi. Èyí tí bá ti débẹ̀ kí n rówó mi, please, please.
Yé, ẹni kọ́ wá ní mi o. Yé, ẹni kọ́ wá ní mi o.
Why? Ha! Why tó ṣe yìnbọn?
Ó parọ́ náà. Òun kọ́. Ọmọ tí wọ́n ní àwọn tó parọ́ náà ló ṣe nípa.
Hey, hey, it's okay. Ẹ jẹ́ ká move. I'm a sort it out. Movement, movement.
Mo jẹ́ gbèsè, mo dáràn, mo dáràn, mo dáràn, ẹjọ́.
Ee, ilé ayé mi dáa tó yìí.
Kíre ọkọ̀ rèé àwẹ̀. Ẹ gbà mí.
Kíre, ta ló ní? Ìwọ.
Lónìí kíni? Ń bò ló ti rọ́kọ̀ tó tóbi tó yìí?
Bàbá Rèbè, ẹ mọ̀ kan ló ṣẹlẹ̀ ní, ẹ jẹ́ kí mi já yín tán.
Já mi, já mi, já mi.
Kémi sọ fún yín gbogbo ẹ, kí n fọ́ gbogbo ẹ lójú sìn. Ó dà, ṣe rí Rèbè ń sí ó ṣe pàdé láyé kan. Ṣe rí aláyé yẹn gbé dání kan, ẹlẹ́gbọ́n àgbà fílẹ̀ fún. Mo gbé fún tán ní túwálè. Ah! Òun ló gbé mọ́tò ìfẹ́.
Ẹ kí ló dé? Ẹ panudé ṣiṣi ń bọ̀, ẹ jọ. Mo ń gbọ́ tiẹ̀ jáde.
Ó dà, ṣe fẹ́ gbọ́, ẹ kì bọ́ọ̀sì brain yín. Ṣe lẹ́ni tá à ń sọ yìí, ànáyé yẹn ó gbé dání. Tẹ bá ń gbọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mì owó dé. Eléyìí ní Gíríkì lọ́wọ́, ó ní gbogbo ẹ̀. Tẹ bá ń gbọ́ owó tó ń ṣàn tí ò gbẹ, àbùbù tán ni. Eléyìí gbé dání gan-an lọ, ó gira síbẹ̀ o. No be for mouth o, kò ṣe ṣeré ṣeré.
Rèbè, ṣé ń fọ́ ni?
Já wọn.
Ṣé kí jẹ́ ń gbóhùn lẹ́yìn, ó ṣe land ni. First person tó máa wọnú ẹ̀ ká bá ń gbọ́ Rèbè ni.
Ẹ ó dà, ìyá ṣe ti fẹ́ gbọ́ ṣe ní kíní tó wà ńlẹ̀ yìí, tẹ́ bá ń gbọ́ tíá.
Èwo lẹ́ ń pè ní tíá?
Tíá rọ̀bà ló ń pè bẹ́ẹ̀. Ṣe bó ṣe wà alágbọ̀nrán lára ẹ̀, ó wà lẹ́yìn boot.
Ẹ̀yin ọmọ mi Rebecca, inú mi dùn o, mi sọ pé inú mi ò dùn o, ṣùgbọ́n ṣé o rí ní tèmi o, ṣé o rọ́kọ̀ ẹ̀ tó ló ra mọ́tò ńlá yìí fún ẹ, èmi fẹ́ rí sójú o. Wò mí, one on one is allowed, mo fẹ́ rí o.
Olórí burúkú, o tún fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀, o ti fetí gbọ́pọ́n ló lówó, o fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Èmi mọ bí eléyìí fúnra mi o. Ṣé ọkọ ọmọ mẹ́ta la bí? Ṣọlẹ́ yìí àkọ́bí yẹn ó jọ ẹ́ díẹ̀, ó jọ mí díẹ̀, àjíjọ nìyẹn ni property àwa méjèèjì ni. Sórí eléyìí ó dá yọ sọ́tọ̀ báyìí, èmi fúnra mi ni mo bí nǹkan mi, èmi ni mo ní orí bó ìjọ mi tó pupa. Ṣé wá rí èédú ti bí last born ìyẹn nìkan ni property, ìwọ nìkan kò fọwọ́ mu ìdá ní kọ́bàkọ́bà ìwọ ló ní olórí burúkú má débi nǹkan tèmi.
Ṣé o ti sọ ohun tó fẹ́ sọ?
Mo ti sọ.
Ọmọ ọsàn ni ẹ ti kó pópó báyà ẹ, ṣó ti yẹ o ò dẹ̀ ní nǹkan kan lọ́pọlọ. Ọmọ mi Rebecca, ìtàn tó o gbọ́ rí láyé ẹ máa sọ fún ẹ lálẹ́ yìí. Ẹ̀yin ọmọ mi, ṣe rí ìtàn tí mo fẹ́ sọ yìí, ọ̀fẹ́ ni, ẹ nídìí láti sanwó fún. Sórí ìyá ẹ yìí tó ń pìtàn, ẹnìkan pupa fẹ́rẹ́fẹ́ àjọbí, ìwọ pupa òun lòún jọ àbúrò ẹ o, ó dúdú. Sórí àbúrò ẹ tó ń sọ tó ló dúdú yìí, èmi kọ́ ni mo bí. Ṣó fẹ́ gbọ́? Ọ̀rọ̀ yìí dìjà, ó bẹ̀ mí pé kí n pa òun sílé, kí n má pa òun síta ni. Ọmọ àtìrò ni ẹ tó lọ wọ bàtà ẹsẹ̀ kan, ọmọ ọsàn sì ni ẹ tó ń kó pópó báyà ẹ, ẹ ò lójú tì ní. Ọ̀rọ̀ yìí dìjà tó lòun máa búra. Mo ní ṣé kí n gbébọn lẹ̀, Kó o dá ìbọn kọjá tóògùn ò bá ní pa ẹ́. Mo sọ fún ìjọ wo ló dábọ̀ kọjá?
Ṣé mi ìdẹ̀ dábọ̀ kọjá? Ṣé mi ìdá kọjá lọ dábọ̀ kọjá bọ̀?
If you dábọ̀ kọjá, Ògún will kill you. Na
Olórí burúkú ẹ̀ ló kó bá mi, kókó sì lọ. Jẹ́jẹ́ mi mo sílẹ̀ ní wọ́n fẹ́ ọmọ Haúsá ni. Olóṣì ara ẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí pàrà lé wa. Kò ṣe bí ìpọ́nlọ̀ wà lẹ́yìn ẹ̀.
padà lọ bá, padà lọ bá, ilẹ̀ ò tí ì ṣú, padà lọ bá onírègbè là ń gbẹrù bíi
Ẹ padà bàjẹ́ ni. Lẹ́yìn tílẹ̀ ti ṣú.
Kí ló ṣẹlẹ̀ gbogbo ẹ̀rẹ̀ nísù? Kí ló ṣẹlẹ̀?
wo.
Kí ló dé gan? Ẹja kẹ́nà, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé kèmí wá dákẹ́ fún ni?
Ẹjẹ́ àgbà kí ló ẹ bẹ̀rẹ̀ gan.
Ṣé kèmí dákẹ́ fún ni? Sórí èmi ò lè dákẹ́ fún tó ti yí ẹ, ọmọ elépo ni wàá túgù ẹ̀fọ́ ìwọ kan rádaràda yìí.
Sori pọ́nmọ ẹ ti ń bínú olóṣì.
Pọ́psì rèbè, pọ́psì rèbè. Ṣé mo pé tàgbà wà lẹ wà ní kí ni gbogbo ilé náà?
Ṣé kí n dákẹ́ fún ni kó máa bú mi? Ṣé kí n dákẹ́ kó máa bú mi ni?
Ẹ wò á, ẹ wò, ẹ ṣe náà mà jọ. Ẹ wò, ẹ pọ́psì, mo gbẹ́rẹ̀ sí wa, ṣé kí n máa gbé nǹkan mi padà lọ ni?
Wo, má gbé lọ, má gbé lọ, má gbé lọ.
Àbúrò akẹ́mi máa gbé lọ, ẹ máa gbé lọ.
Gbé ohun tí mo mọ̀ ń jẹ dé ni màá dẹ̀ jẹ́ oúnjẹ ọmọ ni.
Kí ni táyì ṣe nígbà?
Ọ́bì ọ́bì
Olórí burúkú wọ́n lè jẹun ọmọ ìwọ ẹ máa ṣe jẹ́yìn.
Pọ́psì, kí ni gbogbo ilé báyìí?
kíni kíni ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké.
Wàá sọ báyìí máa rí.
Wo, jẹ́ nsàn kankan fún ẹ.
Máa múra báyìí tí máa ṣe báyìí.
Wo bí ìwọ ló sanra, èmi ò sanra.
Máa ṣe báyìí máa jẹun ọmọ.
Ọmọ sísí fíìmù lélẹ́yìí o.
Òǹgbẹ ló máa gbẹ pa.
Èmi tún dà fún Popsi Ọlọ́run.
Stroke ẹ ò ní dáa, wàá wà nulẹ̀. Bàbá yèbé ká, bàbá yèbé ká, ẹ jẹ́ bá mi omi, bàbá yèbé ká, mi ní dá ẹ lóhùn.
Ah, wàláì wàláì, sísí bí ẹni pé àwọn sísí fíìmù.
Àbí ń ṣe fíìmù kí ló ṣẹlẹ̀ Ọlọ́run tẹ̀ Ọlọ́run
Ayé ẹ ò ní dáa.
Olórí burúkú ni ẹ. Ọtí náà ló máa fi lé ayé ẹ̀ ń gbà ó lè ní stroke. Ó ṣùọ̀ fún ẹ.
Good morning, Miss Folake.
Ah, good morning, Mrs. Adams.
How are you?
I'm fine.
Ẹ kú gbàdúrà.
Adẹ̀kú ọ̀rọ̀ èèyàn náà, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Àmì o. Káwa náà lè máa fojú kòkòrò wá nǹkan tí ó ṣe tiwa.
Àmì o, kí ni nǹkan tí mò ń fẹ́ tọ́lọ́run ò ní ṣe fún mi? Èmi mọ̀ pé tí bá máa kó mi báyìí, iléeṣẹ́ ara mi ni màá lọ dá sílẹ̀ láláì ní mọ̀kànmọ́kàn lágbọ́rọ̀ Ọlọ́run.
Téèyàn bá ti wá wà kú wa, yóò rí ìrìkúrì.
Orí ìrùkúrì.
Let me go to my office. Have a nice day.
All right. And you too. Bye.
Good day, sir.
Secretary,
Sir.
mo mọ̀ pé gbogbo yín lẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní company sí.
Bẹ́ẹ̀ni, sir.
Henceforth, please, any family ìyàwó mi tó bá wá ẹ wá àbí tó wá sí iléeṣẹ́ yìí, ẹ má jẹ́ kán wọlé.
Okay, sir. All right, sir.
Please.
All right, sir.
Ẹ mọ nǹkan tí Tòkunbọ̀ ṣe àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Mo ti sọ fún receptionist.
All right.
Ẹ ti gbọ́? So please. You should abide to my instruction.
No problem, sir.
Hmm?
Yes, sir.
Okay. Do you have any visitor or message?
Not at all, sir.
No.
Yeah.
Okay.
Èèyàn burú o. So Mr. Tokunbo, wọ́n lè ṣe nǹkan tó tó yẹn. People are wicked. Ah, àmọ́ ibẹ̀ náà fi dá ni. Tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan lè dá. Bẹ́ẹ̀ kí n pẹ́ kẹ́ ọ̀yẹ́.
Hello, Yomi, why tó ń ṣe báyìí now? Ah, over 30 minutes ni mo ti wà ní bíbá yìí tí mo ti ń dúró díẹ̀. Níbo ló wà náà? Mi ṣàlàyé bó ṣe máa ṣe báyìí. Ẹ̀ẹ́, o ti ń bọ̀ àbí? Ìyá èmi náà wà ń bẹ̀ yẹn. Má pẹ́ ṣogbọ́. Kí ló sọ? Mo ti gbọ́ ẹ̀ náà, mi ṣàlàyé nǹkan tó máa ń ṣe fún mi báyìí. Ṣá má pẹ́, má pẹ́, mo ti dúró. Alright, alright. O ṣé baby.
Ẹ̀yin guys, kí ni ká mú?
Ah, ọmọ mi ò mind o.
Ìwọ̀n kọ́ ọjà ṣì wà lára, ọjà ṣì wà lára.
Okay, kò sí wàhálà, majority carry the vote.
Ọmọ ilẹ̀ tó jókòó sẹ́yìn yẹn, sọ fún páyé láìkí ẹ kó máa bọ̀ kó wá darapọ̀ máyé. Ṣé ká wá nǹkan kan mọ̀ àbí ṣé ọjà ṣì wà lára ni?
Hi.
Steady náà ni ọjà ò lè má fọ́.
Ẹ rán sà.
So àpá.
Mo wà okay.
Nice one. Ṣé àlàyé mi tó dúró síbẹ̀ kò láìkí ẹ̀, ó yá dìde kó lọ bá.
Ah, but sir, ìyẹn ò lè work. Ó lẹ́nìkan tí mo dúró dè bí báyìí, boyfriend mi mò ń dúró, ó dẹ̀ ti wà lọ́nà, ó ti fẹ́ẹ̀ dé bí báyìí. Bóyá ẹ rí mi tí mo wà lórí fóònù kẹ́ tó wọlé, ó ń gbọ́ ni mò ń kọ̀.
Wà ókè ṣá, àbúlé ìbùkún ni boyfriend yẹ. Ṣùgbọ́n àwọn tó jókòó yìí ni kò ní dáa fún boyfriend yẹ. Kí ló mì? Dìde jáde wá lọ jókòó téèyàn.
Brother, ọ̀rọ̀ yóò tún tó báyìí sáà. Kò tó nǹkan tó yẹ ká máa drag náà, mo ní mi lè lọ. Mo boyfriend mi mò ń dúró dè ní bíbá yìí ẹ̀ẹ́dẹ̀jọ. Ah, baby.
Kí ló ṣẹlẹ̀ bí aláyé?
Baby, you're Mi mẹ́ni rí wọ́n kàn wá bá mi bíbẹ̀, wọ́n dé bẹ̀rẹ̀ sí ní harass mi.
Baby, kí ló dé? Young man, Yorùbá ló sọ tí ò yé yín. Ó lóun tó di boyfriend ẹ̀ tó ẹ̀ tún ní lára. Tó bá nílò obìnrin máa lọ́ọ̀tà náà, kí ló dé?
Àwọn ẹbùkún lè rẹ̀ ní jẹ́mi ló gbá lóhùn. Ẹ ṣọmọ àwọn tó jókòó yìí ni torí pé o ti bí dàbí. Ọ̀gbẹ́ni àyà ẹ tó fẹ́ yìí kèrèkèrè ni o màsá ẹ̀ ń tọ̀ bẹ̀ bọ̀.
Wọ́n láì fọ bẹ̀rẹ̀ sí ẹ̀ ilé máa yẹ tani.
Baby, take it easy.
Wọ́n mọ ìyàwó yìí sẹ́.
Baby, please.
Ee, má ṣe bẹ́ẹ̀, eré ilé wọn ń ṣe ń ta ó yẹ. Ìbòjú ẹlẹ̀ ilẹ̀ pẹpẹ.
Kódà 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 lọ́lẹ̀. Ilẹ̀ pẹpẹ. Lọ́lẹ̀ lọ́lẹ̀.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín tí ẹ jẹ́ kó rí yín pé o ajá tó ń jẹ̀gbẹ́ tó bá ṣí sọ́kàwé fún máa yá o.
Ẹ má bínú.
Ẹlẹ́dẹ̀ tó ń jókòó tó bá dé mọ́ṣúárì ó máa mírí o. Ẹ já máa ká wa ibi tí cast.
Ẹ má gbọ́ yín lókè.
Ẹ máa ká wa.
Ẹ má bínú dáàdì, dáàdì, ẹ má bínú. Ẹ má bínú dáàdì.
Àmọ́ pé yìí ni sà.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ṣọ́ọ̀tì lọ, ṣọ́ọ̀tì lọ. Ẹ wò ó, bá mi pè é.
Last one. Àwọn àpẹ sí bíbá ẹ̀. Ó ti ó dẹ̀ ní reason tàbí pè é wá bí. Ó ní píṣọ ẹ̀kan tá a rí níbi tó ti mú mọ́ dání. And gẹ́gẹ́ bí ọmọ rere àti líle tó ti jáde, kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹ̀ rárá. Ṣé ọmọ bíi tí mọ́tò yẹn ti go viral dé ni? Kò dáa náà.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń parọ́ mi látẹ̀kọ́, mo dẹ̀ ń wò yìí, ẹ̀dẹ̀ ni mo mú bọ̀dá ni.
Ló ṣe é lọ. Ṣó parọ́ mọ́ ẹ? Ta ni ní?
Dáhùn.
Ta ni?
Ọ̀rẹ́ mi mòpó ni, ọ̀rẹ́ mi tó rẹ́ pé mòpó ni, ó dẹ̀ wá sọ́dọ̀ mi, àdẹ̀ fìbọn ṣe ló dẹ̀ ní à tó bá rí ìbọn ṣe lè yín o, pé mo ní à èmi last born, mo nílé yìnbọn kẹ̀, ó yá fún mi, mo dẹ̀ gbà bọ́ lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ yìn.
Kò lè ní bá bẹ̀rẹ̀. Ó yà wẹ̀ ni. Ìwọ ní ọ̀rẹ́ ọlọ́pàá ó gbà mọ́ lọ́wọ́ ẹ̀, ìbọn tó ti yìn tẹ́lẹ̀. Wá sọ obìnrin fún ọkọ̀ jókòó lábí ló gbọ́ wọn àbí kí ló ń tẹ̀ láti sọ fún wa? Ó dàbí pé ọmọ pé ogun kankan ṣẹlẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ló ṣe wa. Gbogbo àwọn gang tó ń tẹ̀lé, gbogbo àwọn olórí burúkú sọ́bọ̀dì táyé wọ́n ti bàjẹ́ tẹ́jọ́ ń rìn sí i. Sọ gbogbo ẹ̀ láti wọ́n sá. Wáò tó bá wọn jẹ́ kí n jẹ́ kó yẹ látẹnu òní lọ. Ó mọ àwọn tó jókòó yìí, ó mọ̀ pé gbogbo bẹ́ẹ̀sì nǹkan tá a yẹ tì ní olè àtàwọn court guys tó bá try láti belong pẹ̀lú kankan nínú wọn, èmi fún ara mi ni màá pa ẹ́.
Lọ́gbọ́dà kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀gbọ́n mi, ẹ máa ní sùúrù o. Kí ló dé gan? Sọ́jà ẹ̀gbọ́n ẹ̀ ni mo já sọ, mo já ó fẹ́ máa já sọ̀rọ̀ family ni, kí ló ṣẹlẹ̀?
Sọ wọn kẹsà. Lásìkò sọ wọn kẹsà.
Tí mo jẹ́ wá sọ fún ẹ, tó bá bìlífù pé last born lójú àná ló fi ń wò mí, má lọ wò ó.
Ayé òde ní ká tó sọ yẹn. Ó lẹ wá kí ṣé kí ló lásìkò wá ní lásìkò.
Ṣé ló ṣe é jáwé ni?
Ọ̀rọ̀ ẹ̀ sí mi.
Ṣé ọ̀rọ̀ tó sọ fún mi yìí ṣó dá ẹ lójú pé last born àbúrò ẹ ó yọ̀bọ̀n sí ẹ?
Dáàdi mi ò lè parọ́ fún yín. Ó yọ̀bọ̀n sí mi sẹ́. Tó bá jẹ́ pé mi ò ní sùúrù àbí bí mo ṣe ń bá fà á, mo tún ṣagídí pẹ̀lú ẹ̀ jùlọ ni. Ó fẹ́ yìnbọn fún mi. Àwọn tó kù mi tó jẹ́ àwọn ọ̀rẹ́ mi náà ní kí n ní sùúrù fún.
Tìmọ́ Tìmọ́.
Iṣẹ́ rẹ̀ pé mo ṣe ókè ẹ̀ believe àbí.
Ẹ dúró ná.
Ẹ wo àwòrán tó wà lórí fóònù.
Ẹ gbà mí, last born rèé pẹ̀lú bọn lọ́wọ́.
Ẹ̀yin Timothy, ní sùúrù o, mo rántí nǹkan kan o. Àwọn kan wà tí wọ́n máa ń ṣe fọ́tò nínú ilé ibi tí wọ́n ti ń ya fọ́tò, studio. Wọ́n lè gbé ọ̀tọ̀lẹ́ni tó máa mú nǹkan dání, wọ́n lè gbé orí olórí tán á gbé sí. Wọ́n fi ń ṣàkóbá èèyàn. Ẹ̀jẹ̀ á ní sùúrù, ẹ̀jẹ̀ á wádìí ọ̀rọ̀ yìí dáadáa o. Wọ́n fi ń kó bá àyàn o, èmi ò tí ì gbàgbọ́ o.
Jẹ́ kí n mọ̀.
Fọ́tò tẹ̀ ń wò.
Gbà kó wo.
Jẹ́ kí n mọ̀.
Wọ́n send ẹ̀ sí mi láti ibì kan ni pé kí n wo àbúrò mi, ó lè ní.
Wọ́n send ẹ̀ sí ẹ.
Yes.
Last born rí ìbọn mo rí lọ́wọ́ ẹ̀kẹ́ ẹgbà èyí. Ìgbà wo ni last born wá di ọlọ́dẹ báyìí nítorí Ọlọ́run Lámìlẹ́kan?
Wò ó, mọ̀ tí ì gbàgbọ́ o, mọ̀ tí ì sáré gbàgbọ́ o, mọ̀ tí ì sáré ìwọ náà bẹ̀rẹ̀ nìyẹn o.
Kí ló ṣe é tó bá ṣe bí olórí burúkú abiyamọ báyìí?
Ọ̀dà.
Ọmọ gbé bọ̀dá ní báyìí, ó ní kí n má tí gbàgbọ́. Máa pè é, jẹ́ kí n pè é, kí n béèrè tó fà tó fi gbé bọ̀ lọ́wọ́ rẹ̀ fi ń ṣe eré mi.
Wo ṣàgbà àgbà.
Ẹ lọ́kọ mi, báwo ni? Pẹ̀lẹ́, ṣé gbogbo nǹkan lọ déédéé ṣá? Àdúpẹ́ fọlọ́. Jọ o, ẹ̀gbọ́n ẹ̀ ló máa wà bíbá yìí o, tó wá sọ fún mi pé ńkọ́ orí wọ́n sẹ́ǹdì fọ́tò bí tó ti gbébọn sóhun. Èmi náà dẹ̀ wò ó sì mo rí pé wọ́n ló gbébọn dání. Kí ló fà á o? Ẹ fi ṣeré ya fọ́tò. Ẹ̀gbọ́n ẹ̀ náà tún lọ yọ̀bọ̀n sóhun. Má ṣe bẹ́ẹ̀ ọkọ mi, Ọlọ́run jẹ́ arógun ẹ̀wọ̀n. Àwọn ṣeré oníbọn o.
Jóná. Tó lóun ni tó sọ fún ẹ pé òun ni.
Mo ti gbọ́ tiẹ̀, èmi náà trust ẹ, torí ẹ̀ mo ṣe pè é pé láéláé Ọlọ́run lè jẹ́ kó gbébọn dání.
Wo fẹ́mi ní fóònù. Fẹ́mi ní fóònù jàre.
Wọ́n ṣépè fún ẹ nígbà kó lọ jẹ́ kó sì lọ.
Èmi kọ́ ni mo rà á fún ẹ ni. Hello, hello, last born.
Ẹ máa wo wèrè wé sórí bàtà aláta bàbá mi.
Hello. Ń gbọ́, ṣé òótọ́ ni tí wọ́n sọ? Kí ló wí?
Máa bọ́ yín kí gbé sádùúgbò.
Hello, hello, hello.
Ṣé bàbá ilé káwọn aládùúgbò mọ̀ pọ̀ mọ́ ń gbèbọn?
Last born. Ọmọ ìmọ̀ ti já kí ni mọ́ mi létí.
Oníjàmọ́ ẹ létí.
Dàdí, ṣe gbélé tẹ́ ẹ̀ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí nǹkan ló kàn o. Mo ní ọmọ yọ ìbọn sí mi tí gbogbo àwọn ọ̀rẹ́ mi mọ̀. Wọ́n send picture yìí sí mi wípé àbúrò mi ń jalè. Mo dẹ̀ wálé, mo láti wá fẹjọ́ ẹ̀sùn tó yẹ ká take action. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń fi ọ̀rọ̀ tó wà very important bẹ́ẹ̀ ṣe jọ fi ń ṣeré.
Wo fi ṣeré ọmọ yẹn ní mòpó ló ọ̀rẹ́ òun mòpó kan mo ti rí yẹn rí pẹ̀lú ẹ̀ bóun ló gbébọn tó ní káwọn yà fọ́tò.
Sórí
Ó dẹ̀ ń tọ́ ó tún lóun fìbọn yẹn lóun fi ń bẹ̀ ṣeré ni.
ṣóhun jọlọ́pàá ni? Sójọlọ́pàá ni?
Ẹ dádì, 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 mo sọ fún yín, mo sọ fún yín níjọ́ yẹn tó gbé mọ́tò wá síbí.
Kí nìbọn wá dọ́wọ́ ẹ̀? Ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Mo ní níbo ló ti rówó ra mọ́tò àtàwọn ọ̀rẹ́ mi. Sẹ́wọ̀n pé ìlẹ̀ takùn wà níjọ́ náà lọ? Ṣé ti níbi tí ọ̀rọ̀ wo tó fi ra mọ́tò ẹ ti níbi tó ti jáde báyìí?
Ní sùúrù o, ní sùúrù o, n tó sọ làwa tẹ̀lé o. Ó lẹ́gbọ́n ìyàwó òun ló ra mọ́tò fóun.
Ọlọ́gbọ́n àwọn ohun àbí.
Lórí tẹ fẹ́ máa ṣe bí ọmọdé báyìí, àlọ́mọ yìí ti ń lo ìbọn tí ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
It's okay, it's okay. Ó tiẹ̀ ti dá. Ṣebí ìyá ẹ̀ rẹ̀ ẹni bímọ ọ̀ràn ní pọ̀n kò kàn èmi o. Bẹ́ẹ̀ ni tó bá ti délẹ̀ kóun àtìyá ẹ̀ kan jọ máa ẹ bá fóònù yín.
Ọlọ́run Elédùmarè kì í lè ní kò ní jẹ́ kí n rógun gbàmígbàmí lórí ọmọ yẹn.
It's all right.
Kò dẹ̀ ní rógun wàhálà. Ẹ̀yin tí ara bá ń ta ní kẹsàn tó ń ṣe yín. Má bínú ọkọ mi, lágbára Ọlọ́run, Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀ báyìí ó máa lànà fún wọn náà, ó náà máa ra mọ́tò tójú yẹn lọ́wọ́ lè bínú sábúrò ẹ̀.
Àmọ́ mi kí ni mò ń sọ, kí lẹ̀ ń sọ? Ta ló ń bá àbúrò mi jowú lórí ọ̀rọ̀ pé ra mọ́tò?
Ó lè jọ rẹ mòpó ń bì yẹn iná jíjọ ó ń sọ fún mi bọ́ọ̀rẹ́ òun mòpó ni àwọn jíjọ ń fìbọn ya fọ́tò.
Lọ fi ya fọ́tò.
Ṣé ó jọlọ́pàá? Ọ̀rẹ́ ẹ̀ mọ̀ kó ṣé ó jọlọ́pàá ni?
Ẹ dáadé, ẹ kò sí wàhálà síbí èmi tí mo jẹ́ gbẹ̀n mo ti sọ tinú mi jáde.
Èmi ti gba tó sọ ń tiẹ̀, mo ti láre dájú.
Ó dà, mo ti gbọ́.
Jẹ́ kán máa gbèjà ẹ̀, kán máa kọ́fà.
Jẹ́ ẹ sọ fún ẹ sórí orí ẹ ò pé orí ẹ bá pé ni mọ́tò tábúrò ẹ gbé yẹn ló ń bànú jẹ́ ló fi ń sọ pé òun rí pẹ̀lú bọn.
Tiẹ̀ ló pé. Ṣé ìwọ ti ro pin pé òun ò lè rà yìí tó jù yẹn lọ?
Ọmọ tèmi ni ó máa ṣoríire.
Ìwọ ò rí pé lè dísẹ́ǹtì ju wèrè tó lóbi tó ń pè lọ́mọ.
Wèrè gangan ní ẹ̀bì kan síjọ́ náà lọ́hùn tó gbé mọ́tò wálé òun ṣàjọyọ̀ ọmọ tí bí ẹni máa kó olórí burúkú bàbá ni ẹ kò ní dáa fún ẹ olóṣì olóṣì olórí burúkú ọmọ tí o ṣẹnu jábàjábà tì ọmọ tí ò ń gbádùn olórí burúkú ẹ̀ sàn ọlọ́mọ gbẹ̀bọ̀ ní ọmọ tèmi ni olóṣì wọ́n bá gbé gangan màá ní kó yìn ẹ́ pa ni.
Nǹkan tó bá dé là ń ṣe, tó bá dé là ń ṣe lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, yes. Awuyewuye, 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 àròyé ọ̀tẹ̀. Ọ̀gá o,
Àwọn dáàdì, màá tún máa yọjú sí i sá.
ẹni ẹsẹ̀ yá kí ló dé? Ọ̀gbẹ́ni jẹ́ bọ́mọ mi sọ̀rọ̀, ewo ti ọdẹ mú lọ gágágá.
Ẹ pọ̀ sí rèé bẹ́ẹ̀ farabalẹ̀ kẹ́ calm down.
Wò ó, wá rí mi bí ọ̀rẹ́ ni o, ṣó ti yé?
Àjọ wa ń gbòòrò ni o máa tó máa sọ ti yẹ kì í ṣe pé kó o débi kó aṣọ máa dọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ kì í ṣe wa o. Ẹ jẹ́ agbọ́rọ̀ jẹ́ àtètè kí ṣé mo pè é sí ni máa gbọ́ tèmi jàre sórí orí lẹ́fù kan náà lájọ wa oya ṣọ́ọ̀pù náà kù. O mọ bó ṣe ń lọ ọlọ
Pọ́psì rèé.
kájọ kájọ ó tiẹ̀ da.
Bàbá rí rẹ̀.
Ọmọ mi ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ni àbúrò ni. Àná mi àná mi àná mi ọkọ àbúrò ẹ rè ọkọ àbúrò ẹ àná mi àná mi àná mi ṣó ń bínú ni kí ló dé?
Jọ ọkọ mi ẹ.
Àná mi kí ló dé kí ló dé kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ni tìmọ̀ kí ló dé?
Ọkọ mi ni ẹlẹ́dẹ̀ẹ́ kékeré bẹ́ẹ̀ ọkọ mi ló ṣẹlẹ̀
Kí ló dé ẹjọ́ kí ló dé kí ló dé?
Báwo lẹ ti mọ ọ̀bọ yìí?
Ṣe bọ́kọ àbúrò ẹ ni ọkọ tó mú wálé ni.
Ẹ̀gbọ́n mi ọkọ mi nìyẹn náà.
Ọkọ ní ọmọ lè.
Bẹ́ẹ̀ni.
Ẹ ta ni?
Dájì ṣé lọ́tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Àwọn ọmọ lè tó wà láìpẹ́ yìí tó wà sọ́tẹ́ẹ̀lì gbà kan. Ká mú mélòó balẹ̀ nínú wọn tí kò sá lọ. Wọ́n bá eré lẹ́yìn.
Guys.
Ariwo òṣìwò ló ń pa. Ariwo wọlé kó dákẹ́ ló fẹ́ kó bá wa nù. Bẹ́ẹ̀ gbọ́ pé ní òṣìṣẹ́ ìwé ni.
Wọ́n bá ń pariwo náà.
Jókòó jókòó síbẹ̀ lọ.
Ọ̀gbẹ́ni, jókòó sínú mọ́tò. Ó dà ń pé bíi máa ló ń fara sí ọ. Wá kí ló ṣe ẹ́? Kí ló ṣe wo lórí burúkú gan-an?
Kí ló ṣe lórí burúkú
Ṣé wọ́n lọ́ máa kọ́ yìnbọn fún rí ni wèrè ṣí ẹ̀ ni?
Victor, Victor, dúró tì, èmi tẹ̀lé kí ẹ fẹ́ wọlé bè.
Ó yá ká pa ọ̀bọ ìgbà.
Wá máa fi bọ́ fọ́jà ẹ lórí o, wọ́n ṣépè fún ẹni. Wèrè ní ẹni.
Hello.
Ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ o. Receptionist. Bọ́lá wọn pípé wa, ṣé wọ́n ti lọ sùn nìyẹn? Àwọn ilé.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́. Ẹ ti sáré sùn nìyẹn.
Time ti lọ already.
Àwa náà mọ̀.
Ẹ jọ, I need room.
Ṣé room ṣáà ọmọ iṣẹ́ kan ló ń bá?
Bó tẹ̀ jẹ́ méjì lẹ́rí fún wa, máa manage ẹ̀ bẹ́ẹ̀.
Méjì kẹ́ tabarẹ́ ọkọ̀.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, gbogbo àwọn ọmọ yẹn ti lọ sùn, bọ̀ mi ò rò pé room sí ṣe wà.
Ẹ bá wọ ibi tá a ti ń bọ̀ jìnnà gan ẹ jọ, ṣe gbọ́. Ẹ ṣe. Ilẹ̀ náà ti ṣù ká máa parọ́.
Ọ̀rẹ́ mi gan-an tẹnutẹnu.
Ẹ bá wa lẹ́yọ̀ kan. Ìyá ẹ ṣe.
Thank you very much.
You're welcome.
104, àbí?
Yeah, 10,000.
Èló ni?
Ah, ó wọ́n náà. Kí ló dé? Ṣé n tó gbélé ti ṣú àbí?
A ṣe ń gbèsè lẹ́nu. Ẹ má worry, next time a máa dín in wọn.
Fún wọn ní 10,000 naira.
Ó yẹ kí tí ẹ dín fún wa náà, bó tiẹ̀ jẹ́ 8K.
Ẹ má worry, next time.
Ẹ bọ̀.
Okay. Ẹ ṣé gan-an, àǹtí. Ẹ ṣé gan.
Ok, ẹ ṣe náà.
Okay.
Ẹ ká kọ́.
No, jẹ́ ká gbé box wa náà.
Ok, yeah.
Okay, fẹ́ lọ gbé lọ́jọ́ All right, má worry.
Yeah.
Alpha, ẹ̀rí ọkọ̀ kan. Ẹ̀yà polówó tó ń pariwo ẹ̀.
Ẹ fún mi lómi.
Kí ló ṣe tó ṣe báyìí náà?
Ẹ fún mi lómi.
Ọpẹ́ ló yà.
Máa fún ẹ lómi pẹ́rẹ́ òun bá tiẹ̀ lọ. Òun kú jáde nìyẹn bẹ́ẹ̀, ó yá yá. Máa lùbù díẹ̀ díẹ̀.
Má lọ ṣe é léṣe o.
Kí ni ìtumọ̀ ẹ̀kọ́ lè jọkọ̀ báyọ̀?
Ọ̀gbẹ́ni ọ̀yà orí pariwo jẹ́kùn ìyá ẹgbẹ́ o.
Kí ló tẹ̀lé wà lórí ẹ̀ ń pariwo?
Orí ìfúkú nìyẹn ni.
Kí ló yìí sí i?
Ibà yóò kì í ṣe family house.
Ẹ̀wà kí ló ń ṣe sọ̀rọ̀ wòye?
Ó yà ẹ fún mi lómi.
Ẹ fún mi lómi. Omi ò ṣùgbọ́n tó bá fún lómi máa kú dànù.
Hey, hey, hey. Hello, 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 hello. Má jẹ́ fún ara mi pa ẹ́ o. Ọlọ́ọ̀ máa pa ẹ́ o. Tí bá pa ẹ́ kó sọ́kọ́ tó máa ṣẹlẹ̀ o. Kí ló tiẹ̀ gan-an? Ó kàn ń pariwo, ń pariwo, ń pariwo. Jẹ́ bí mo yìnbọn mẹ́rin.
Wo ọ̀gbẹ́ni, wo bí báyìí tí o bá yẹ pé torí pé a nífẹ̀ẹ́ gan ni sílẹ̀ ká pa é dànù. Ọlọ́pàá nífẹ̀ẹ́ náà àfẹ́ kó kó láàrin wa nìyà. Àbí wo ni wèrè gan? Àgékò ejò ní ẹ̀ náà, ó yẹ ká kún fún èsì ẹ̀dá síbẹ̀ ni.
Wo Victor, sílẹ̀ máa ti mọ́. Tí ò ní jẹ́ ń gbọ́rọ̀ olórí burúkú wèrè. Gbàtẹ́pọ̀ ọwọ́ mẹ́wàá ló máa fi jẹun, ọwọ́ mẹ́wàá ló máa fi jẹun. Kílẹ̀ tó mọ wọ́ wèrè wọ tọ́lẹ̀tì. Kílẹ̀ tílẹ̀ bá mọ àwa nọ́ọ̀sì ládùúgbò yìí, a bá tọ́jú ẹ̀ ká tó máa sọ̀rọ̀ ẹ̀.
Wọ́n bá sọ ń sìn wà ní ikú wa ló gbà kú àbí gbogbo eré ẹ.
Ọ̀gùn ẹ̀jẹ̀ máa sọ báyìí o. Ẹni tó máa ń fún ẹ lómi wọnú tọ́lẹ̀tì lọ́lọ́mọ mi. Lọ́gùn.
Kò sí kò kó pa kó pa kó gbogbo eré lẹ́yìn.
Ilẹ̀ jẹ́ kó. Ó ti di sòrò kí jẹ́ kó kú.
Ó ti lè wọlé ti sọ náà. This is not easy.
Wọ́n dé. Informant. Informant. Wọ́n dé. Informant. Informant. Tọ́ba bá ẹ lálejò wá gbá bí epo. Tọ́ba bá ẹ lálejò wá lọ bí ọlọ.
Bọ́bá bá ẹ lálejò wá yọ bí ọṣẹ. Wọ́n á wọlé dé, alọ́ gbólóhùn kígbe pé Ògúndá olórí olè o. Ògúndá bèdè olórí olè, olórí olè má yà lé mi o. Mi ò máa fẹ́ ẹ lálejò, mi ò fẹ́ ẹ lálejò, mi ò máa fẹ́ ẹ lálejò àlọ́ba. Tó bá wọlé dé, tó bá wọlé dé, wọ́n bà nǹkan jẹ́. Ojú àgbà kò lè jojú ara o, ojú àgbà kò lè jojú ara o. Kò sí kékeré ìrìn àjò, kò sí kékeré ìrìn àjò ká má pàdé wọn lọ́nà ni. Oh. Wọ́n dé. Informant, informant, wọ́n dé. Informant, informant. Inú ayé láyé ń gbé, inú ayé láti báyé. Tọ́ka lọ níwájú, tí ṣebí tẹ̀lé o. Paramọ́lẹ̀ tó gọ̀rọ̀ sí lóhùn gan tẹ̀lé o mọ́. Ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ alọ́kó lóhùn kígbe gbé wírí. Àdá jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó informant.
Ọmọ ṣẹlẹ̀ bí ọ́fíìsà yẹn sìn jẹ́ kó mọ̀ pé a ti ní kéèsì kan kan láti máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àwọn ọlọ́jà wà níbí. Kò sí kan tó máa ṣe wá. Olè wo ló pa mí? Olè wo?
Hello sir. Ẹ wò, wàhálà kan ti ṣẹlẹ̀ ládùúgbò wa báyìí o. Ẹ ní Damti Hotel, Damti Hotel. Nínú àwọn ọmọ ilẹ̀ kan tó wọlé. Irú àwọn ọ̀rọ̀ wọn wá lọ́ọ̀jì síbẹ̀ ni. Ẹ̀yìn tó ti bá kan lára wọn ni ó dàbí nǹkan tó ń sáré wá ṣe ń bí báyìí nìyẹn. Wọ́n wà ní room, wọ́n wà ní room. Ẹ Damti Hotel. Tẹ bá rí ẹ̀jẹ̀ nílẹ̀ lẹ̀.
Wọ́n wà mí wọn ti lọ.
Ẹ wọn ò tí ì lọ.
Sọ fún ọkọ àná wa bí.
Sá ẹ tìmọ́ wà mí báyìí, tìmọ́ náà ló ní kí n pè yín sà. Ẹ bẹ́ẹ̀ ni sà. Ok sà, ok sà, ẹ jọ̀ọ́ má pẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ jọ̀ọ́ má pẹ́. Ok sà.
Ẹ máa ń jà fọkànbalẹ̀.
Láwọn tí ń bọ̀.
Fọkànbalẹ̀, wọ́n máa débi sí.
Olè wo ló pa mí?
Kò sí wàhálà.
Ìmọ̀ kìíní kò sí yàrá mọ́.
Kò sí wàhálà màdìjà, kò sí wàhálà.
Ó mọ kí wọ́n sí. A lè wọlé mọ́. Because tá a bá pẹ́ jù wọ́n lè fura. Ẹ jẹ́ kó wá sẹ́gbẹ̀ẹ́ kan bí tá a máa fara pamọ́ sí. Káwọn ọlọ́pàá yẹn fi dé.
Bẹ́tà, bẹ́tà.
Ẹ jẹ́ ká bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Mánéjà, ẹ má wọrí, ẹ má wọrí.
Yes. Ẹ mọ̀ sáàdì bí, ẹ mọ̀ sáàdì bí. Hello, Timo. Where are you? Yeah, my boy, my boy, my boy, my boy. Okay. Ẹ wà tàlátò.
Yeah. Officer.
Èmi ni manager. Ẹ wo, èmi tiẹ̀ ti ń sùn.
Nígbà tó máa fi dé, bí ọmọ ṣe wá pè mí nìyẹn pé wọ́n ní àwọn kan ní ìdí rooms. Mo wá ní pé rooms tó wà ńlẹ̀, ó láwọn tí wọ́n ti book ẹ̀ láti last week, ọ̀la àdẹ̀ lọ́mọdé. Nígbà tí mo dẹ̀ rí pé, well, customer is always right, mi ò rí wọn rí lóòótọ́, mo fún wọn ní yàrá méjì nínú ẹ̀ wípé kọ́ ọmọ yẹn fún wọn. Mo ṣáà wá wọlé padà. Nígbà tí màá fi wọlé, ariwo kan ni mo kàn ń gbọ́ gbà gbà gbà, bíi pé wọ́n ń tara nǹkan kan, mi understand. Mo kàn ní kí n gba ẹ̀gbẹ́ pé kí n lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, kí n tiẹ̀ lọ gbọ́. Tí máa gba ẹ̀gbẹ́ báyìí pé kí n yọjú ju wo ojú wíńdò wọn, bí mo ṣe rí tó ń lébọn lẹ̀ nìyẹn. Ẹ̀rù bà mí ni mo kàn ti máa ṣe mọ́. In fact, tí bá máa fi dé reception, ẹ̀ rí blood láti bẹ̀ dé ní room yẹn. Wọ́n tí mo yẹ mọ̀ pé a ti bọ́ sọ́wọ́ nù tẹ́ ilé nìyẹn.
Officers, ẹ má jẹ́ kí n tọ́ yín o, àwa náà ti débẹ̀ o, confam ni. Tẹ bá dé reception yẹn sìn, ẹ máa rí pa ẹ̀jẹ̀ tó tọ̀ lọ straight wọnú room táwọn pípín yẹn wà.
Ẹ amọ̀kàn tó ṣẹlẹ̀ báyìí ń sìn, manager tí mo ẹ nílò wọlé báyìí ń sìn, ẹ try láti lọ hang around, ẹ jẹ́ ká wọlé ká lọ bọ́ sí wọn nílé tó ti yẹn sìn, ẹ̀yin wà mí kan.
Manager, manager.
Manager, take care easy.
Customers mi wà nínú.
No worry, don't worry, don't worry, don't worry.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
So ọmọ kan ṣẹlẹ̀ báyìí ń sìn, you and you, let's go inside. Ìwọ mọ̀ tí báyìí.
All right.
Lórí burúkú ẹ̀ sìn òyìnbọn fún yàn, ó mọ bó ṣe rí, ó wá jẹ tiẹ̀ sìn, wọ́n á ń pariwo. Ẹ ṣé o mọ̀ pé kò dùn rárá ni? O mọ̀ pé kò dùn lára, so bóyá máa ń rí lára àwọn èèyàn nìyẹn. Ọ̀gbẹ́ni, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí ni aláìṣẹ́ ìgbàriwo ni?
Ariwo bá o. Níta.
Mo ń gbọ́ ohun kan ta o.
Àlàyé nǹkan tí mò ń gbọ́ yìí, ẹ̀rù ń bà mí wà ní kọ́. Ọ̀gbẹ́ni bá ń pariwo jáde, Ọ̀gbẹ́ni máa ẹ̀kọ́ ká fún máa ẹ̀kọ́ mọ̀ pàwọn bí náà ṣó gbàdúrà
Wàhálà ti wà, wàhálà ti wà, àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ láti gbogbo tẹ́ ìparapata.
Ọlọ́pàá.
Ọlọ́pàá ń ta. Ẹ wá ti kàgbọ́ra, wọ́n ti wà níta, wọ́n ti sọ̀rọ̀ láti gbogbo tẹ́ ìparapata.
Wọ́n ti sọ̀rọ̀ dìbì.
Ọlọ́run.
Bó la fẹ́ gbà jáde báyìí? Jẹ́ kí n rí báyìí náà. Yéè, bọ́gláàrì wà mí báyìí, ṣe aláyé orí mi aláyé. Kí ló máa ṣẹlẹ̀? Èmi AK 360 kàkàkà mẹ́rin ọ̀la la máa mú.
Ònẹ́rù kò fọ́ra
Ọmọ ọ̀tá kan ló kú nínú ìbọn mi ṣá. Aláyé, kí ló ṣẹlẹ̀?
Ajá fúnra wa lọ.
Ayé.
Aláyé, bá sùn lé o.
Àjà ẹ ṣe.
Ìgbà ní fẹ́ ṣe.
Àjà ẹ ṣe.
Jà fúnra ẹ̀.
Ẹgbẹ́ mi gbé bọ́ọ̀dì yìí pọ̀.
Èrè ń ṣe ọjọ́ kúrò. Máa kọ́ fi ẹ tẹ ọwọ́ látọjú ọ̀nà bí ni o.
Ikú ilẹ̀ ni mo gbà fún lọ yàrá ẹ̀.
Nínú àwọn fámìlì àbólórí burúkú ni ẹ ti máa gbá ẹ̀ ń bló. Ìlú ṣe mi jọ.
Ẹ̀yin wo. Ó ṣì lọ́jọ́.
Ìyá yẹn kú apá iná ẹ̀yìn.
Irọ́ o, irọ́ irọ́, kò gbójú ẹ̀, kò jẹ́ tóun. Òun ló gbé wálé. Ó tí ì rọkọ fẹ́ o. Wá gbọ́, látòní lọ. Máàmù déwájú mọ́, kò gbọ́dọ̀ délé mi mọ́ o.
Èmi ti lóyún à, mo ti lóyún.
Ó ṣe kí ni?
Màmá rẹ̀ bẹ́ẹ̀, mo ti lóyún.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ̀yin ọmọ wọ̀nyí, ó yà ní wọlé lọ, wọlé lọ fún mi darí. Ìwọ lóyún, ẹlẹ́dẹ̀ ni ẹni, kí ló dé?
Ẹ jọ, kí ni bàbá yìí ń try láti fẹ́ sí náà?
Àti mo máa yẹ kí ìtàn ẹ, bàbá yìí mọ̀mọ́ ni. Kò possible kó sọ pé òun ọ̀pá burú ẹni Rebecca.
Ọmọ nǹkan tó ń ṣe, ọmọ nǹkan tó ń ṣe.
Ọmọ nǹkan tó ń ṣe kò ń ṣe fíìmù.
Kò ní àní àní, adépẹ̀jọ ni, ó máa ṣe ọbí agbọ́n ni.
Ṣé ó máa sọ̀rọ̀ sí ẹ ní?
Ọmọ nǹkan tó ń ṣe, ṣé gbogbo lílọ tó lọ yẹn, owó gbowó padà agbá yìí fresh ni. Sọ ẹ sọ fún mi sí pé bọ̀bọ́ ẹ mọ ọmọ wa kálá àbúrò mi. Ọjọ́ ti ojú ti ṣe rẹ̀ bí báyìí, ó ti fún lóyún.
Báyìí kì í tẹ̀ kó ṣàbúrò ẹnìkan.
Ó ti fún lóyún.
Gbogbo family ẹ ló fẹ́ ṣèkà fún. Bẹ́ẹ̀ wà ẹ́, ó ti wọlé sí yẹn lára náà.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Àwọn sí ọ̀sán bàbá máa ní wọn lọ báyìí ni.
Ẹ ṣe bí aláfẹ́ jẹun náà.
Àjẹmọ́ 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 kọ́ máa lọ báyìí.
Ẹ já lọ.
Àjẹmọ́ àjẹmọ́
Ọmọ rebe, ìyẹn ni pé ìtàn tó sọ fún wa sì pé confam. Ó dé láti máa já wa tán sí pé bọ̀bọ̀ dán yẹn ipò ká ni bàbá ọmọ olè ni. Àbí mi understand?
Ṣáńdì, jọ sọ fún mi, ọ̀rọ̀ mélòó mo fẹ́ máa sọ tí màá fi máa fi rọ́ sí? Mọ́mísì rèébé àti pọ́psì rèébé, wọn kàn mọ̀ ń pa ẹ̀. In fact, gbogbo aládùúgbò gan ló mọ̀ ń pa ọ̀tàn tí mo ṣe sọ fún yín sìn yẹn. Ó ti ẹ̀ mọ̀ ọkọ tó fọ́ ni ìgbà tó rí ẹ̀gbọ́n mi lẹ́nu, ó jápa straight ni.
Ẹ̀ẹ́ ọmọ eléyìí loud gan.
Loud ju loud lọ.
Ìyẹn wá túmọ̀ sí wípé o lè ló lóyún fún nìyẹn. Wo rebe, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, nǹkan tó bá fẹ́ ni kò sọ fún our babes.
Aláyé wa, ah, inside life ló wà, inú ayé street dẹ̀ ló wà o. Ṣé kò tó yẹ kó máa ronú nìyẹn? Aláyé kó lórí ẹ̀, a máa wọgbọ́n dá sí i. Sórí iṣẹ́ yẹn gangan, èmi gangan ló ń pè ní ya chemistry.
Tó àlè màmá mo gbé fún yín.
Màá ṣe kí ni, màá wọlé, màá jáde, màá po kẹ́míkà pọ̀ fún ẹ. Sórí bá ti gbé mú báyà, aláyé kúrò lórí ẹ̀. Sórí ibi tó gbà wá yẹn náà ló máa gbàdà káàzì. Ó ṣe ń lọ nìyẹn.
Wo rèbè, ṣé lọ́rọ̀ tó ń ro ìkó gba thinking sórí confam bẹ̀ gangan ló ti já ẹ sí yẹn. Ó ṣàmì èmi náà wípé mi ò like máa lo rọ́bà, mo máa ń gbádùn flesh to flesh, kó máa gbé wọlé live bẹ́ẹ̀, kó dẹ̀ máa jáde live. Ẹ lóò tí gbogbo kinní ẹ̀ bá dẹ̀ ti dúró bí tí ẹ ṣe dúró sí ẹ lára ẹ̀, máa dẹ̀ ṣe kíni, máa flush ẹ̀ dànù ni. Bó ṣe wá ń wò mí yóò da oyún náà ló ti bọ́ lára mi tí ò dẹ̀ sí nǹkan tó fi ṣe ìyá mi. Atọ́kùn mi ló dúró, ó dẹ̀ wá fi já tán náà ẹ́.
Ee màmá o, ṣé nǹkan tó ń sọ fún wa ń sìn ni pé ó ti bímọ mẹ́rin sáyè lè tún lá odò?
Àwa ṣéwèrè ní ẹni àwọn ọlọ́tí bímọ mẹ́rin sáyé wo, àwọn tó wà lọ́run kọ́ máa ṣọ̀run o, èmi ṣẹ̀ṣẹ̀ máa bímọ tèmi sáyé ni.
Wá, ọmọ kan ṣẹlẹ̀ rí bí mi tújú ká. Ìyẹn ló wáyé kó máa dì kó máa ṣe aláyé kúrò lórí ẹ̀. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ni ẹ wọ́n kàn fún mi ní few hours, bá fi di láàárọ̀ la èmi á ṣe kí ni màá ti gbéṣẹ́ yẹn dé. Ṣíṣẹ́ yẹn bá balẹ̀ síbi gbà, ọmọ kúrò lórí ẹ̀ tó bá gbẹlúra kàn fún mi wákàtí kan sí méjì. Sórí gbogbo òkè Olúmọ yẹn, ó máa padà wálẹ̀ ni. Ẹ bó ṣe ń lọ ni ó máa wálẹ̀ ni. Wàá yẹ kí ni, wàá lè wọnú street, wàá tún máa ṣe kí ni, wàá tún máa jáyé lọ níbẹ̀, wàá tún máa kanlẹ̀ síbẹ̀, wàá tún máa wàá kí ló ṣe ọ̀rẹ́ lọ́ ṣe bí ọmọ òtè. Àlàyé tújú ká kó bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀ jàre, kó ṣe kí ni, be happy.
Kí ni ọmọ mi máa tún jọ ọmọ tuntun, a tún jọ ọmọ tuntun, a tún jọ ọmọ tuntun.
Ṣe kí ni kò be happy.
Wà ẹ wọ̀ ṣé ṣó fẹ́ fi wálẹ̀ sí street ni? Wá, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣe bí akínní o, wọ́n má lọ wojú ẹ o, torí kọ̀ǹkọ̀ṣọ́ tí mo ṣe fún ẹ yìí lásán, wọ́n tó bá gbé e lura ha, ọmọ iṣẹ́ ńlá mo pò fún ẹ yìí o, gbé e lura, má wọrí, mo fún ẹ ní 20 or 30 minutes, ó máa delete anything deletable ni, sórí anything flushable, ó máa flush ẹ dànù.
Àwa ìsọkúsọ wo ni wọ́n tún sọ yìí?
Ẹ mo ní kí n sọ kó lè prẹ́ mọ́ra wọn.
Ọ̀gá gbàgbéjàre, wo tó bá dà lù round 20 ni gbogbo ẹ máa ṣàn wálẹ̀ ni.
Wá, kí ló ṣe ẹ?
Ẹ ṣé kò yẹ ẹ mọ́ ni?
28. Ọ̀gá ṣẹlẹ̀ mi, kí ló ṣe ẹ?
Ẹ bọ̀ kò yẹ ẹ mọ́, ìsọkúsọ ló ń sọ yìí.
Ẹ ó mọ̀ pé ṣòro òun first time àní sórí ìwọ ó ti di Gíríkì mọ́ wọ̀ sórí bó ṣe wà yẹn ara ẹ̀ ṣòro máa kọ́ bẹ̀rẹ̀ láti orí 1 plus 1.
Ẹ orí yẹn sọ, orí yẹn sọ, orí yẹn sọ.
Ó yá, má wò lójú.
Ẹ má tún wò lójú, mú nǹkan tó fẹ́ mú.
Má máa ṣe báyìí náà, kí ló tó ń ṣe báyìí? Ọmọ akíní ẹ pò pọ̀ kò ṣe kí ni lásán òun fìílẹ̀ ọmọ ayé má jò wálẹ̀, má jò wálẹ̀.
Oya, oya, oya.
Omi tì àgbà yìí.
Welcome to the club.
Má worry.
Ó ti tó.
Òbọ̀ yẹn náà ti tó mi, yẹn náà ti tó.
Sórí gbogbo rárá àdá tó kàn lọ ń dì sí rẹ ní kùn yẹn. Ṣòlélẹ̀ lè tó ṣe ìkọ̀ọ̀kan ṣọ́ọ̀ tí mo pò fún ẹ yìí, ó máa ṣe kí ni, ó máa wá ẹ̀pọ̀ ẹ̀ out, ó máa delete, ṣó ti yí ẹ?
One time.
Tó bá lọ gọ́ ọ̀rẹ́ ẹ̀ fọkàn balẹ̀, gbogbo kẹ́míkà ẹ̀ ó máa lọ ṣe kí ni, ó máa lọ ti gbogbo wèrè bọ́tà. Mo fún ẹ ní 20 minutes for relax, kò yí ẹ, kíṣẹ́ ẹ ṣe kí ni kó lè sẹ̀bọ̀n.
Pẹ̀lẹ́. Welcome to the club. Ah, olórí burúkú ni ìyá ẹ̀, ọkọ lọ́n ṣáà máa pa ẹ́ fún wa báyìí.
Bó ṣe ń lọ nìyẹn.
Ah ah.
Tí mo pé bó ṣe wà yẹn, èmi ni Ọlọ́run yín kékeré tẹ́kẹ́ máa bọ̀ òòṣà ńlá kan láàrin yín, èmi ni.
Bẹ́ẹ̀ ni mo gbà. Ẹ lórí eléyìí mo gbà fún ẹ.
Ẹ lórí lẹ́fù yẹn náà ni wà.
Ẹ bọ̀ lórí lẹ́bùn mi, èmi ò gbà fún ìyá ẹ, ó yẹ kó mọ̀ o.
Àlàyé kú olórí ẹ̀, ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀ níṣòrí eléyìí, first time ànílé yìí sórí ìwọ ó ti di bárakú mọ́ wọ̀, ìwọ máa ń fò ní, ó máa ń yọ anyhow.
Ẹ ìtumọ̀. Ẹ ìtumọ̀.
Àlàyé kúrò lórí ẹ, ṣé mo parọ́ ọmọ ẹ ni?
Ọ̀gá gbàgbéjà ẹ̀, ṣé wọ́n kò ń gbádùn, ṣé òun ṣe láìfù ni? Ẹ ṣé wọ́n gan ń lo nǹkan, ṣé òun ṣe láìfù ni?
Ẹ wá ṣe ẹ má mẹ́mí lẹ̀ yẹn ò ní mí nì, ò mẹ́mí lẹ̀, má wọ̀ rí ọkọ̀ balẹ̀ tó kọ́ lọ́ ṣe bí mòtẹ́ńgè yìí.
Ẹ kò ní ìtumọ̀ ọ̀jọ̀ gbàgbéjà yìí pẹ̀lẹ́jà ẹ̀yọkàn. Kí ni wọ́n já àfilẹ̀ òun náà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Wá jára ẹ àjọ máa wọ street lálẹ́ ni, má wọ̀ rí. Ó dà kó pé 4 months, 5 months, ọmọ ó máa balẹ̀, ó máa lọ.
Pẹ̀lẹ́. Ṣèbí wọ ni.
Trust me, Ṣáńdì ló ń sọ̀rọ̀.
Pẹ̀lẹ́.
Ibi báyìí ilé yín. Ẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Kí ló dé ṣe èyí?
Àǹtí, ẹ wò, àti dé lọ́dọ̀ yín. Ẹ bọ́lẹ̀. 500 lówó yín. Ẹ máa rẹ pẹ̀lẹ́. Kí ló ṣe yín?
Ẹ má pìtẹ́ ẹ fẹ́ mi lówó dàrí. Àti ẹ má ṣeré kéré, ẹ fẹ́ mi lówó kí n máa lọ. Kí ni? Àti wọ́n mi kí n bá pè wọ́n. Ẹ jọ, ta ló wà lé o? Ta ló wà lé? Ká sọ ọ́. Àti ta ló wà lé? Ẹ pẹ̀lẹ́.
Rebe. Rebe. Kí ló ṣẹlẹ̀ sí?
Mo gbé wọn ní.
Rebe.
Nígbà tí màá rẹ̀ gbé wọn dé ìbáyìí, mo kàn rí pé kọ́ fún mi lówó lọ́ bá ṣubú sílẹ̀. Ẹ wò àǹtí. Mọ́mì yín ni mo ti bá ń pe mọ́mì yín.
Bẹ́ẹ̀ni o.
Ẹ lọ́n kí ni gbogbo ilé ìbáyìí sí ẹ.
Rebe.
Rebecca mi, kí ló dé?
Báwa gbé.
Rebecca, àjọ tó lọ lọ́hùn yá. Ṣé wà ó yá jọ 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 gbé dé hospital.
Ẹ wo, ẹ wo ọlọ́kadà lèmi, ẹ wo, mo yọ̀ dá.
Ẹ àtọwọ́ irọ́ irọ́ jọ jọ lọ́jọ́ bá irọ́ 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 irọ́
Mo yọ̀ dá gbogbo ẹ̀.
Báwa gbé.
irọ́ ló pa. Ẹ ní mo lọ kí irọ́ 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 wà gbé wà gbé ilé yìí o.
Kí ni?
Báwa gbé.
Ìgbé bẹ́ẹ̀ ni jọ torí Ọlọ́run jọ.
Ó yá bá gbé. Mo dára ọlọ́mọ kékeré rárá níbẹ̀.
Ó dá jọ, ó dá jọ. Ó dá jọ.
Wọ́n fún wọn yìí lè dá wọn gbé.
Ẹ kò ṣe nǹkan kan àjọ gbé.
Ẹ̀yin lẹ́ ń dé.
Rebe.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀, kí ló jẹ́?
Mo ń gbọ́ ọkọ mi.
Rebecca, ó ṣẹ́yún.
Mo sì pa mí.
Ó ṣẹ́yún ìwọ ọmọ yìí. Ah, Rebecca, ó ṣẹ́yún.
Ó ṣẹ́yún.
Jọ tó lọ ó yá lọ hospital, ẹjọ́ ẹjọ́ bá mi gbé lọ hospital torí Ọlọ́run.
Mélòó ni mo bí?
Bàbá mi lè gbé wọn.
Ọmọ mi ní ìjọba mi gbé, bá mi gbé lọ.
Bàbá. Ẹgbọ́n kò tó wọ́n láwọn sẹ́yìn nígbà.
Ọ̀nà níbo ló lọ? Irọ́ ló pa. Bá ń ọlọ́pàá, bá ń ọlọ́pàá.
Ìsọ́nìmọ̀tì ni mo kọ̀ Ìsọ́nìmọ̀tì ni.
Bá ń ọlọ́pàá, bá ń ọlọ́pàá. Irọ́ ló pa, bá ń ọlọ́pàá.
Ìsọ́nìmọ̀tì ni.
Ẹ bá ń ọlọ́pàá o.
Jẹ́sí láyé mi orí burúkú.
Ibi kan ló gbé wá, ẹ bá ń ọlọ́pàá. Báwo ìwọ ló gbé dé o?
Àánú ni mo ṣe.
Ìwọ ló gbé dé o níbi tó ń gbé bọ̀.
Bàbá, àánú ni.
Ará àdúgbò ará àdúgbò ẹgbàá mi.
Mo dá
Irọ́ ló pa.
ìsọ́nìmọ̀tì ni mo gbọ́ kadà yìí.
Mi ò yá. Ọyá sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀.
Ìsọ́nìmọ̀tì ni. Ìsọ́nìmọ̀tì ni.
Irọ́ wàá gbé.
Àní mo fún ọ lówó.
Irọ́ wàá gbé, irọ́ ni. Ibi kan ló ti gbé o.
Àti rere. Àti rere.
Ọyá ẹ̀wẹ̀ ẹ̀dá kan láti láyé. Ọyá lọ́pọ̀ ọlọ́pàá. Jọ lọ́pọ̀ ọlọ́pàá.
Bàbá, àní mo ṣàánú wọn ni.
Ọlọ́pàá wá. Irọ́ ló pa, lọ́pọ̀ ọlọ́pàá wá. Lọ́pọ̀ ọlọ́pàá wá o.
Mo dáná. Mo dáná.
Lọ́pọ̀ ọlọ́pàá wá.
Ọlọ́mọ ní ara rẹ̀ fẹ́ gbà.
Irọ́ o. Ibo ló ti gbé wá? Àwọn wo ló pa ọmọ fún mi tó ń gbé bọ̀? Àwọn wo ló pa ọmọ fún mi tó ń gbé bọ̀?
Wọ́n dá mi dúró ní ọlọ́kadà irọ́ ló pa.
Irọ́ ló pa owó tí mo gbọ́ mọ́. Irọ́ ló pa. Wàá mú mi dọ́dọ̀ wọn. Wàá mú mi dọ́dọ̀ wọn. Irọ́ ni ẹ̀wọ̀ àti.
Last born. Sir. Òwe Yorùbá kan ní tí ọ̀rọ̀ ò bá tọrọ, a kì í fìtàn balẹ̀. Àwọn Yorùbá yẹn náà dẹ̀ ni wọ́n sọ pé tó bá kò mìíràn tó bá kẹgbẹ́ igi abági sọ̀rọ̀ láàjì. Tó bá wojú ilẹ̀ dáadáa, wàá rí i pé ojú ayé pé. Wàá rí i pé ó dàbí pé àwọn ayé ń bínú. Tó bá dẹ̀ tún wò dáadáa, wàá tún rí i pé àwọn ayé calm. Wọ́n kọ́ lẹ̀ wọ́n observe. Àwọn ọ̀rọ̀ wa ta ní láti jẹ́ kó mọ̀ lónìí because ọjọ́ ọ̀rọ̀ gangan lónìí. Fine, wàá rí i pé mo mú ẹ mọ́ra bíi pé mo fẹ́ help ẹ, right?
Yeah.
Kò kí n ṣe help ni mo fẹ́ ṣe fún ẹ o. Akọlù ẹ as 12 13 láti lè penetrate wọnú ìdílé yín, láti lè rún everybody pa. Lápèjúwe, ẹ̀gbọ́n ẹ ṣe kú of recent, àbí?
Yeah, bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ẹ tó ṣe kú of recent yẹn, ikú ẹ̀ ò ṣẹ̀yìn sákù yìí. Ẹni tó fẹ́, ẹni tó fún lóyún, àárín sákù yìí náà ni. Gbogbo bí mo ṣe fi style initiate ẹ láti lè jam rubber, láti lè borúkọ àwọn ẹbí ẹ jẹ́ ni, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé olè níwọ náà. Fíìmù pọ̀gàn tó máa rí lónìí bí mo ṣe sọ tẹ́lẹ̀, torí òní ìgangan ni wọ́n ń pè ní ọjọ́ ọ̀rọ̀. Because ẹni tó jẹ́ boyfriend ẹ̀gbọ́n ẹ̀ yẹn tí wọ́n rò bí boyfriend ẹ̀gbọ́n ẹ̀ ni, ọmọ ayé ni o. Ṣé tí o bá rí ẹni tó fún àǹtí ẹ lóyún, ṣó dààmú?
Mi ò dá mọ̀, mo rí picture àlàyé.
Orí picture àlàyé yẹn àbí?
Mo rí picture.
Òun lélẹ̀ life.
Kí ló ṣe ẹ́? Ó fọ́, jókòó.
Wọ́n ní kò jókòó.
Last born. Jókòó, kí ló ṣe ẹ́? O ti bá wa jẹ, o ti bá wa mu. Ó yà ẹ́ lẹ́nu, borí mi. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Èmi kọ́ ni mo pa Rebecca o. Àtẹnujẹ ló pa ẹ̀gbọ́n ẹ̀.
Àtẹnujẹ ló pa Rebecca.
Rebecca dẹ̀ kọ́ ni target mi o. Last born, àwọn àgbà bọ̀ wọ́n ní ìgbẹ́ ò lè gùn ọ̀ tó bá tẹ àṣekínni wá tìrò. Ìdúró òsì, ìbẹ̀rù sí fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ìwọ ni o. Ẹ̀gbọ́n ẹ̀ gangan Timothy tó jẹ́ àrólé lẹ́yìn òun ni target mi.
Kí ló yà ẹ́ lẹ́nu?
Kí ló ṣe ẹ́? Jagunjagun ní ẹ̀ náà. Jagunjagun sunkún, kí ló fẹ́ kún? Ah, anyway, mo ń fún ẹ ní 3 days ultimatum. Ọgbọ́n tó ti gbọ́n láàrin wa, ìmọ̀ tó ti mọ̀, wọ́n bá nǹkan tó ti gádà jọ. Mo fẹ́ kó pa ẹ̀gbọ́n ẹ̀ within 3 days.
Last born, Adéjọkẹ́ ìyàwó ẹ̀ bọ̀ lọ́wọ́.
Adéjọkẹ́, ó wà nílé, ó wà ní family house wọn.
Adéjọkẹ́, show face.
Family house ẹ̀ náà ló wà. Àjọkì baby. Àjọkì baby.
Ọmọdé ò mẹ́la, ó lóun mẹ́la katakata.
Kí ló ṣe fún? Kí ló ṣe wá?
Kí ló ṣe ẹ́? Adéjọkẹ́ tó ń wò yìí, iṣẹ́ tiẹ̀ ló wá ṣe.
Wo sórí gbogbo everybody tó wà ń bíbá, tàbá ti ní operation báyìí, òǹkàlùkù wa ló ní assignment tó máa ń kárí ní wọ́ọ̀dù yín lọ. Jọkẹ́ tó rí i, ó lè jẹ́ girlfriend ẹ̀ mọ̀ láàrin tí wọ́n ń bí instrument tiwa ni. Oh yeah.
Obi last born, ó mọ̀ pé mo like ẹ dáadáa. So má fọ̀, ó yẹ àṣẹ ló máa ń panic. Má kànáà sórí Jọkẹ́ tó ṣe wà yẹn, ó ṣì wà available fún ẹ because Jọkẹ́ tó ń wo iná, ẹ̀jẹ̀ ló ń ràn nínú vein Jọkẹ́.
Àbí ẹ ṣe
So àwọn drama kan ti lè wà tó ti pa yín pọ̀ sẹ́yìn. So tó bá ṣì ready, Jọkẹ́ ṣì ready láti wà pẹ̀lú ẹ. But tó bá sọ pé o ò ṣe mọ́, Jọkẹ́ náà ò ràn ẹ́ o, torí iṣẹ́ tá a rán ikọ̀ òun nìkan ń jẹ́.
Oh yeah.
Tí ó ti yẹ, but tó bá cooperate, iṣẹ́ náà ló bá dé, torí tọ́lọ́pàá bá rí police dog.
Àwòrán ni o.
Àwòrán ni. Tí ó ti yẹ ń sìn. Má dẹ̀ gbàgbé nǹkan tí ẹ̀jẹ̀ sọ fún ẹ nípa ẹ̀gbọ́n yẹn tán ní kò behead, kò pa kó tó tọ́jọ́ 3. Tí ò bá pa ẹ̀gbọ́n yẹn kó tó tọ́jọ́ 3, àwa máa yẹ kó sọ jígà kó tó tọ́jọ́ 3 nílé yín. Ó ti yẹ, ó dẹ̀ possible kó jẹ́ pé ikú mẹ́ta náà ló máa pa ẹ̀. Ó dẹ̀ wọ́n bóyá ń lọ lórí street pé anybody wey fuck up, ó yẹ náà. Ẹran tí wọ́n fi ṣọ́ ògùn, ògùn pa o. Ká má tí ì sẹ́ran tó sọ pé ògùn gba ẹran eléle mọ́ tó ń ṣe o.
Ẹran tó ká bá fẹnu sọ.
Ẹnu ọká ló máa padà kú sí.
Ayé ó máa pẹ̀gbọ́n yẹn, eléyìí ó máa pẹ̀gbọ́n yẹn. Máa pa. Congratulations. Ó máa pẹ̀gbọ́n yẹn, ó ṣe. Ó gbọ́dọ̀ pa. Congratulations, congratulations.
Moscow.
Congratulations. Ṣara gbà síbẹ̀, congratulations.
Mi ò máa fẹ́ lálejò, mi ò fẹ́ lálejò, mi ò máa fẹ́ lálejò wà lọ́ba. Tọ́ba wọlé dé, tọ́ba wọlé dé, wọ́n bá nǹkan jẹ́. Ojú àgbà kò lè jojú ara o, ojú àgbà kò lè jojú ara o. Kò sí kékeré ìrìn àjò, kò sí kékeré ìrìn àjò ká má pàdé wọn lọ́nà ni. Oh. Wọ́n dé. Informant, informant, wọ́n dé. Informant, informant. Inú ayé láyé ń gbé, inú ayé láti báyé. Tọ́ka lọ níwájú, tí ṣèbí tẹ̀lé o. Paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ tóun kan tẹ̀lé o mọ́. Ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ alọ́kọ́ lóhun kígbe pé wíwí. Àdá jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó. Àgbárígí jábíjábí tó tó bí òtó. Informant. Àwọn alóde. Ẹ máa fura o, ẹ máa fura, ẹ máa fura o. Àṣeyàn lólè, àṣeyàn lólè, àṣeyàn lólè o.